Onídàájọ́, onídàájọ́ o, onídàájọ́ o, lọ́ba mi Èdùmàrè. Àdákẹ́dájọ́ o, Ọlọ́run máa níjẹ́ bẹ́ẹ̀ o. Onídàájọ́ o, lọ́ba mi. Ọlọ́run ò dàbí ènìyàn rárá. Ọba mi arínúròde o, yóò dé dájọ́ yẹn o, bó ṣe tán. Akẹ́sàn ìwà tó bá. Onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, ẹ̀dá ẹ ṣe jẹ́jẹ́. Onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, ẹ̀dá ẹ ṣe jẹ́jẹ́. Báńkì fi sùn ti dé. Ọlọ́run ló ń pín ènìyàn kan ẹgbẹ́ jẹ́ o borí. Ọlọ́run ló mọ ohun ènìyàn kan ò fẹ́ ṣe jẹ́jẹ́ o. Àjọ rìn láyé, a ò mórí ọlọ́rọ̀ o. Orí mi.
I'm fine, Kúnlé.
Oh yeah. I'm think about lára wọn.
Wo, àlàáfíà ni mọ́mi wà. Tí n bá sọ fún ẹ pé kò sí nǹkan tó ṣe mọ́mi.
Really?
Mi ò máa ṣeré. Oúnjẹ tí mo bá níwájú mọ́mi, aláàárẹ̀ kan ò gbọdọ̀ gbérú ẹ̀ síwájú kó lóun jẹ.
Irọ́ ni.
Ṣé o rò pé mò ń ṣeré ni? Alóúnjẹ tí mo bá níwájú mọ́mi, èèyàn mẹ́rin ò lè jẹ tán.
Jọ, kí ló tó wọ́n sọ pé àwọn sick o, àwọn fẹ́ kú o, tó ń ṣe bẹ́ẹ̀?
Bá a ṣe ń bi ni nìyẹn o. Wọ́n ní táwọn ò bá fi sickness parọ́ pé mi ò ní wá, àwọn dẹ̀ ti miss mi, àwọn fẹ́ rí mi.
Your mom is such a drama queen.
Wọ́n jẹ́ kí mi lọ nílé kí n lọ freshen up jàre. Ẹ̀hẹ́n, lest I forget. Mọ́mì ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún owó àti àwọn ẹ̀bùn tó fi ránṣẹ́ sáwọn. Wọ́n tún wá pa òwe kan. Wọ́n ní a kì í bu òkun kó lójú. Wọ́n ní a kì í bu ọ̀sà kó lámì. Wọ́n wá sọ wípé iná ò ní tán ọwọ́ ẹ̀.
Àmín o.
Wọ́n ní òkè òkè báyìí lọ́wọ́ ẹ̀ máa máa lọ.
Àmín o. Jọ, níbo ni mọ̀mísí ẹ̀ ti máa ń rí àwọn òwe kàbìtìkàbìtì tó máa ń jù lẹ́yìn náà?
Àgbàlagbà náà.
Yorùbá lecturer ni wọ́n ni. Bá iṣu ẹ̀kọ́ tó ṣe yẹn tí bá rí wọn.
Ẹ kí ló fẹ́ ṣe?
Wọ́n náà jẹ́ everybody láyà. Àwọn ti fẹ́ kú o, àwọn ti fẹ́ ṣe o.
I'll be right back.
Ìyá ẹ̀, ọmọ ta ni ìyá yìí o. Esther.
Mo fẹ́ discuss nǹkan kan pẹ̀lú ẹ.
Kí ni?
Nípa ọ̀rọ̀ Rọ́mọkẹ́ ni.
Kí ló tún ṣe Rọ́mọkẹ́?
The last time tí mo lọ sọ́dọ̀ mọ́mì, mo rí wípé Rọ́mọkẹ́ ti change gan. Ìrìnkúrìn ló máa ń rìn kiri. Kò síwà ìbàjẹ́ tí kò sí lọ́wọ́ Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́ ò fún mọ́mísí mi ní rest of mind. Wàhálà ọmọ yẹn ti pọ̀ jù. My dear, Rọ́mọkẹ́ need the iron hand.
Well, a máa fọ̀rọ̀ ẹ̀ ṣàdúrà ni. Then ẹ̀kọ̀ọ̀kan tèmi náà bá ní time, I will invite her over, máa wáyé fún un, máa advice ẹ̀. Sí nǹkan tá a fẹ́ ṣe.
Baby,
Yes, dear.
I'm thinking of something. Mo ń rò wípé, ṣé mo wípé àgbàlagbà ni mọ́mísí mi? Though mommy try best wọn, but me, torí pé wọ́n ti dàgbà, kò wọn lára Rọ́mọkẹ́. Wọ́n wò wípé ọkùnrin ni wọ́. Bóyá kí Rọ́mọkẹ́ wá máa bá wa gbé, wá lè máa bá mi fi ọgbọ́n ọkùnrin, wá lè fi handle ẹ̀. Thank God ó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. No, baby, don't take it personal. Nǹkan tí mò ń try láti sọ kọ́ nìyẹn. Nǹkan tí mò ń try láti sọ ni pé you are a man. Rọ́mọkẹ́ máa níbẹ̀rù ọkùnrin ju mọ́mísí lọ. Please try to understand me. Jọ̀ọ́ ọkọ mi.
Ìkà ni ẹ o.
How?
Ọmọlára, ìkà ni ẹ o. Lẹ́yìn ìgbà tèmi àti ẹ ti jókòó times without numbers tá ti sọ̀rọ̀ yìí ní pé marriage yìí, a fẹ́ friends, a fẹ́ family, not even house help. We both agree that this marriage is just about you and I until we start having our own children. O wá ń bá mi sọ, ó ṣẹ̀ṣẹ̀ kí n gbé ọ̀rọ̀ yìí wá. Mo dẹ̀ máa sọ fún ẹ pé no.
We have to follow our rules and regulations. No friends, no family, no house help, no intruder in this house. Kí ló wá ń bá mi sọ? Ó wá ń bẹ̀ mí. Ẹ̀rọ ọmọ kẹ́ ṣe kíní kan. Ẹ á máa bá sọ̀rọ̀ ni. Dandan ni kó wá gbé mi báyìí ni.
Baby, calm down.
Don't tell me to calm down because this is not just about you.
You are raising your voice.
Yes, I have to raise my voice because òun pín mi lẹ́mìí. Torí pé kí ni kò ń ṣe àwọn ẹbí tiẹ̀ nìkan, àwọn ẹbí tèmi kan mo sọ fẹ́ pé wọ́n lè wọnú ilé. Kí ló wá ń bá mi sọ? Nǹkan tá ti sọ, tá ti pa, tá ti kú, you're bringing it up again.
It's not as if pé mi understand ẹ. But Yorùbá sọ wípé olójú ò lè lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀.
Má pòwe burúkú fún mi jẹ́ ìwé lówó òṣì. Ó dà pé o get it. This thing I'm talking about kò ń ṣe pé gbà tí mo fẹ́ mu ẹ̀ṣẹ̀ ń rò. Àti kékeré mi ni mo ti máa ń sọ fọ́lọ́run pé tí bá máa marry o, ìyàwó mi o, èmi àti ẹjọ́ máa sọ ni o, husband and wife la fẹ́ live with our children, simple family, no friends, no family members, no house help, no nothing. I'm speaking from experience. Wọ́n máa ń da ilé rú ni, mi ò dẹ̀ fẹ́.
I know.
Ṣó ti yẹ bẹ́ẹ̀? Má gbé yẹn wá mọ́ o. Má ẹ fẹ́ bá mi sọ orú ẹ̀ mọ́lẹ̀ ayé mo sọ fún ẹ nìyẹn.
Baby, ṣó tí wàá ń bínú ni? I said I'm sorry. Olówó orí mi.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́, mi ò bínú.
I'm sorry.
It's okay, it's okay. Mo ti gbọ́. Yes, you can sleep. I love you too, you can sleep. Sure.
Don't do that.
Okay, I'm sorry. You can sleep.
Better.
Yeah.
Tuji.
Yeah.
Reason tí mo ṣe ní ká pàdé ń bí gangan ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ are very important. Actually, somebody introduced a business to me.
Okay.
And this business is huge. Èrè orí ẹ̀ máa pọ̀ gan, a máa rówó dáadáa ń bẹ̀.
Really?
Yes, really.
So what's stopping you from venturing into it?
Máa gbọ́ rẹ̀ mi. Wọ́n bá àwọn àgbà ṣe máa ń sọ pé bí ọwọ́ ikú bá ṣe mọ̀ ló ṣe fi máa ń nojú ẹ̀. Iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ ó tóbi jù mí lọ, kò sówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́ mi. That's why tí mo ṣe wá bẹ́ẹ̀ pé kò lè ṣe. Mi ò ní irú owó bẹ́ẹ̀ lọ́wọ́.
Dèjì, Yorùbá ti má ṣe wàhálà náà. Wá sọ fún mi, màá lè yá ẹ lówó. Tó bá ṣe business ẹ̀ tó rérè ń bẹ ìdùnnú tèmi náà ni, then you give me back my capital.
No, guy, that is not what I'm thinking. That is not what I'm proposing. You see, àwọn Yorùbá ní ọba lùfọ̀n ló tẹ́lẹ̀rìn kò lójú, ọba ló tó yín erin fọ̀n, ìwọ ló tó business yẹn ṣe, ìwọ ló máa wù mí kó ṣe.
Ọlọ́run Dèjì, ó máa ń ṣe mí léṣe pẹ̀lú àwọn òwe tó máa ń ju yìí. Business tí mi ò mọ̀ ọ́ pa ẹ̀ kí wá tẹ́rí sí i.
But you know pé mo lè tiẹ̀ sí nǹkan tí ó dá. You're my brother. Ó mọ̀.
Okay. Okay.
Thank you.
I'll give it a shot.
Okay.
Ṣe gan. Àmọ́ mo wá fi ń dá ẹ lójú wípé tá a bá ṣe business náà tán tó wà successful bó ṣe sọ, tàrérè tó pọ̀ ń bẹ̀ wá jẹ́ dòdò.
Thank you.
Wàá gbádùn mi.
Oh no. Má sọ pé tá bá ṣe tó bá wà successful. Torí lè tí mo wò wájú ó ti wà successful náà.
Àmín, àmín, o ṣé ọ̀rẹ́.
Thank you, bro.
A pẹ́ fúnra wa.
Àmín o.
O ṣé gan.
Báwo ni?
Ẹ máa já ẹ síwájú.
Má wulẹ̀ já mi lásán o mọ̀.
Ẹ má wọ̀ ẹ má tẹ̀ kí.
Èmi lọ bá wí, èmi lọ bá wí.
Ṣé dúró náà, ṣé kò máa ṣe é? Ó tiẹ̀ fi mí díwọ̀n, ṣé o wà ókè ṣá?
Tí ló bá bí mi sí ọ, tí bá fi lè gbólú ọ, òkú rẹ tó yín fa ikú wọ́n ìwọ kó lábẹ́ mi wọ́, tí bá kà mí bá fi lè yà wọ̀.
Ọgbẹ́ má sùn, má sùn.
Èmi lọ gbẹ́.
Ìwọ ṣe dì mí mú.
Ìwọ.
Fi mí lẹ̀. Ìwọ má dì mí mú. Má dì mí mú kí n fi yarí ẹ jẹ́.
Apá ẹ̀ ló fi lẹ̀.
Filẹ̀ o.
Ìyàwó lè mọ̀.
Ìwọ filẹ̀.
Apá ọkọ̀.
Àní kò filẹ̀.
Èmi bá padà dọ̀kọ̀
Fi mí lẹ̀. Fi mí lẹ̀.
Ìwọ.
Fi mí lẹ̀.
Kí ló yẹ?
Ṣé kò máa ṣe?
Olórí ibú. Ọmọ wẹ̀rẹ̀ yìí mo fẹ́ fi dé ni o. Ó fẹ́ fi dé ìsìtì ìdè kọ́sọ́ dípò dé. Kò ní dá. Òun ní fọkọ̀. Òun ní fọkọ̀.
Ọ̀tọ̀. Olórí burúkú ni. Wálé olórí ibú lápá. Wálé olórí ibú. Àpá. Mọ́mọ́ mọ́mọ́ dà sọ́mọ́. Ṣéjà lè wá ìjà yìí. Olórí ibú ni.
Fi mí lẹ̀. Fi mí lẹ̀, olórí ibú ni gbogbo yín.
Sábìtì. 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 Wálé ọmọ ìbànújẹ́ ni ọ. Olórí ibú ni ọlátọ̀kan ní ìtì ń wọ.
Káyọ̀sí ni orí ẹ̀ dàrú ni.
Ìwọ jẹ́ Ẹ̀kọ́ ibùkún lọ.
Jáwé sí ni ọ. Jáwé mi.
Ẹbí apá rẹ̀ sì ni apá. Ẹ wà títa. Wàláì sọ́kàwé, wàláì sọ́kàwé lẹ́nu ẹ̀. Wàláì ibùn tìmí ni.
Ìwọ gà gbọ́ lẹ́nu ẹ̀.
Ọ̀dà ọ̀dà sàbìsí. Látọ̀kọ́ ni ìmọ̀ ti ń wọ̀. Ṣé ìjà ló sì ń là yìí?
Apá ní sùúrù.
Ẹ kí ló dé?
Ìjà ọ̀dọ́la.
Kí ló dé?
Ayé ẹ̀ máa dà. Orí ẹ̀ máa ní burú. Ṣé mi mo bá apá àti ìyàwó lé oníyàwó lé tí wọ́n bá kò sí ìjà. Ìbùkún díẹ̀ ní fónílàjà.
Kí ló dé tó jẹ́ yìí ló lọ́lajà?
Olórí ibùdó lórí ìbílẹ̀ méjèèjì. Ọ̀rọ̀ yìí ti yé mi.
Lọ́làjà ń wájú.
Fi wọ́n lẹ̀ o, àwọn méjèèjì lẹ̀. Ọ̀rọ̀ yìí ti yé mi.
Ẹ mọ̀ rẹ lé olórí ibùkún. Wọ́n jà áǹkì rẹ̀. Onídàáfẹ́ méjèèjì àti sàbítú àtọlọ́bùkún apá tí wọ́n láwọn ńlájà. Lọ́dàáda ni wọ́n ń ṣe sáwọn obìnrin torí Ọlọ́run. Tó bá màtìbí tí ti sáré bọ̀ sásàpá kọ́ mú ẹ dáadáa.
Ẹjọ́ ló fẹ́ àwọn ọmọ àdánù lẹ́yìn méjèèjì, gbogbo yín kankan náà nìyí.
Ẹ ṣé ọmọ wa sọ̀rọ̀ ẹ dáhùn ni. Nígbà wọn yàpá kọ́ mú, ṣé kọ́ mú ọ yọjú síta ni?
Ẹjọ́ ló fẹ́ rò. Ó dà ìporí ẹ̀ ti yí. Sórí tó bá ṣọ́rẹ̀ máa fi kan láti wọn máa fi mú ẹ̀sìn. Kókó ní burúkú ẹ̀ kó máa lọ.
Sáàjẹ́ ń sìn ọ́.
Sinmi lọ, máa lọ, máa lọ.
Èmi ní ìtìjẹ́ kó wá sí ọlọ́dọ̀ kó da gbogbo ọ̀ sí ọlá olóòbùkú àní àsìkò ó ní àmọ́ sí o.
Orí òṣì, orí ẹ̀jẹ̀ tẹ̀ ń ṣẹ̀yẹ yóò mọ kọ́ ọmọ ọmọ òṣì. Ẹ má wọrí tí bá délé máa sọ fọ́kọ̀ mi pẹ̀lú orí burúkú tẹ́ bá mi dọ̀wọ̀ yẹn, ẹ má ríran. Ó dáa. Okay.
Ẹ wo mama, ẹjọ́ rẹ̀ mú wa bí. Gbogbo ìgbà tí èèyàn bá ti ń kọjá, ìyẹn máa fẹjọ́ sùn pé Àjàní máa ń bú òun ni. Máa ní kó filẹ̀, ṣé ní kò tó ṣe tó burú jù lẹ́nu ni pé gẹ́gẹ́ ni mo gbẹ́ omi nídìí.
Ó ṣe kí ni?
Ó gbẹ́ omi nídìí, mo ti make up mind tèmi o pé máa fi ìyà jẹ ni torí mo ti prepare síjà tó máa gbé.
Má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run, wo bàbá mi, tèmi ni kò wò mọ́ lára. Ẹsẹ̀ mi làjà ni máa kọ́ wọnú ilé yìí léni. Ìwọ kan wàá gbúrò ohun tí mo máa ṣe fún.
Ẹ wo màmá, kó yẹ máa kọ ẹsẹ̀ yín bọ̀ ni, màá fi eléyìí fa Àjàní létí, mo dẹ̀ máa wọ láyé mọ́ lára. Bí bẹ́ẹ̀ kọ́, mo ti ní tíjọba gbé wọn lọ street for kọ̀pì àmọ́ kan tó ń wọ̀n.
Iṣẹ́ Ọlọ́run àpọ̀ ẹ̀mí ò ní dààmú, ojú òní tiẹ̀. Ọlọ́run ò ní yẹ̀yẹ́ o, èèyàn náà ò ní yẹ̀yẹ́ o. À sójà jọ o. Má bínú torí Ọlọ́run o, Ọlọ́run àpọ́n ẹ̀ lé ojú òní tiẹ̀ ò ní dààmú o. Jọ o, má fi sójà gbé jọ o, sójà. Àbí kí ló ń ṣe ọmọ Àjàní yìí báyìí? Akóni tàbí ọmọjọ́ mẹ́jọ, ọjọ́ òun ló fẹ́ yí padà báyìí? Ṣé wàhálà yóò ti wá pọ̀ jẹ̀mí tèmi lọ? Mo gbéyàwó níyàwó ń tì í. Ó dà á bá mi bí.
Màámi, màámi, ṣe bẹ́yìn àgbà náà lẹ ní agbọ́ ẹjọ́ ẹnìkan dàgbà òṣìkà ni. Ẹni tó bá lè gbọ́ tẹyẹ gà ló wà lẹ́yẹ kún pàtó.
Gbẹ́nu òṣì sáhùn, èmi ni wọ́n ń pòwe, ṣé mi làgbà òṣìkà? Àló òní làákàyè òmùrọ̀ sọ. Ó yẹ kó bá mi figi fó ẹnu ẹni kó lè mọ bó ṣe bá gbàlagbà sọ̀rọ̀. Èmi ni wọ́n ń pòwe mọ́ pé wọ́n láwọn ẹ tí ò bá gbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ṣé mi làgbà òṣìkà? Ò ní làákàyè ni. Ìwọ ọ̀dẹ̀ yìí, ò mọ nǹkan tó kàn, dóńgó oníranù. Wo ẹni tó lọ gbádìí ìyàwó ẹ̀, ó mú sójà bọ̀ wá bẹ́ẹ̀.
Màámi.
Bẹ́ẹ̀ ni.
Sójà kẹ̀?
Sójà ni o.
Kí wàá ní tẹ́ ẹ sọ fún? Lójú ẹ̀mí yín màmí.
Ẹ kí ló máa ṣẹlẹ̀? Wọ́n á lù ẹ́ lójú ẹ̀mí mi. Máa dúró báyìí tán máa lù ẹ́ lójú ẹ̀mí mi náà ṣe máa lù ẹ́.
Kọ́ máa rò mí lọ bá wọn sójà.
Tí mo sọ fún kí ni? Ó lóun mú sójà bọ̀ ni, kò sí nǹkan kan tí mo sọ fún. Kán mú sójà yẹn wá, kán dì ẹ́, kán nà ẹ́, bóyá ayé àtúnwá dá nítumọ̀.
Ẹ má jọ jọjọ orí mi kù màmí.
Èmi ṣáà ti bá sọ̀rọ̀, mo ti bẹ̀ ẹ́. Àmọ́ bí mo ṣe bẹ̀ ẹ́, mi ò rò pó gbà o. Èmi ò rò pó gbà rárá o. Bó ṣe ń lọ yẹn, tó ń kọrí mọ́lẹ̀ lọ, tó ń kọrí mọ́lẹ̀ lọ, tí mò ń bẹ̀ pé kó jọ sójà sójà, kò ì tí ì dáhùn.
Àfi kó gbẹ́bẹ̀ ni màmí. Àfi kó gbẹ́bẹ̀ ni o, kéde máa wo okùn tinú mi wá o. Ṣe rí apá àti sàbìtú ni o. Ìjẹ́ mi mo dúró lọ ní bóyá lọ́ba lọ́ba ààrẹ ẹ̀rọ lọ́ba.
Ẹ kí ni mo sọ fún ẹ pa apá àti sàbìtú yẹn? Mi ò sọ fún ẹ wípé mi gbọ́dọ̀ ríwọ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn mọ́. Àwọn ọmọ tó bí tọkọ tí ò gbẹ̀kọ́lé, àwọn náà ló kó ẹ ní wà wèrè àtàsírí tó ń wù káàkiri. Kí ló dé náà? Mo ní mi gbọ́dọ̀ ríwọ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn, àbí mi sọ bẹ́ẹ̀ fún ẹ?
Àmì àti múlẹ̀ àti múlẹ̀ ṣe bẹ́ẹ̀ bá mi bẹ́ẹ̀.
Ẹ ti múlẹ̀, ẹ múlẹ̀, àwọn dáa, ìmùlẹ̀ náà máa túká. Máa fúnra mi báyìí ni máa tún múlẹ̀ náà kà fún. Nígbà tí sójà bá nù ẹ̀, ìdè tẹ́ dera yín bí tẹ́ dera yín mọ́ yẹn, ajá ni, apárí, dóńgó, ọ̀bẹ làǹgà, elétí bí etí eworo, ẹlẹ́nu bí ẹnu gbogbo. Tí bá tó sọ̀rọ̀ tó bá tó sọ fún mi púpọ̀, máa bú ẹ mọ́lẹ̀ ń bẹ yẹn. Níranù ṣí o. Èmi ò mọ̀ máa ṣàn, kí ló gbélé? Gbogbo ẹ̀ bá dẹ̀ ṣe àmọ́ ó ní nǹkan kan tó ń ṣe mí.
Má jẹ́ kí n pa mọ́ra kí n sọ. Ọ̀rọ̀ Àjàní ti sú mi. Ọ̀rọ̀ Àjàní ti sú mi, àfi bí ẹni pàjáni nìkan ló wà nínú ìlú wa yìí. Kí ló dé? Wàhálà léni, wàhálà lọ́la. Ẹ́ kò sí bí kankan bá ṣẹlẹ̀ pẹ́rẹ́ báyìí, orúkọ Àjàní máa wà ń bẹ̀ ṣáá ni. Ẹ́
Ọ̀rẹ́ mi, sọ fẹ́ gbọ́, kò síbi tí ìsìn ò sí o, kò sí èyí tí ò ní lọ́wọ́ nínú wọn, àmọ́ àdúrà lèyìn ó máa gbà, àdúrà ni ó máa gbà kọ́lọ́ bá yí lọ́kàn padà.
Mi ìdákẹ́ àdúrà, mò ń gbàdúrà, àmọ́ èrò tèmi nìyí, bóyá tó bá tiẹ̀ lè bá mi sọ fún Látúnjí kó wá palẹ̀ mọ́ ẹ̀ kó bá mu lọ sékòó, tó bá mu lé Èkó, bóyá màá tiẹ̀ ní ìsinmi ẹ̀, torí wọ́n ní Èkó, èyí ò ní dẹ́kọ̀ọ́ láyé Èkó má kọ́gbọ́n. Bóyá bó bá bá mi sọ fún, tó bá rí bá sọ fún, tó bá sọ pé kó máa bọ̀ ó.
Béèyàn bá dẹ́kun tí ọba gbọ́n mọ́, ẹ̀ ń tọ̀ wọn ò lè gbọ́n tí ó fi kú. Àti wípé ṣe bọ́lá ni ọ máa pè, máa sọ fún un, àti pé òǹgẹ̀ tiẹ̀ máa pè mí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bó bá ti pè mí máa sọ, àbúrò ẹ̀ kúkú ni, bí n bá ti wí fún mo mọ̀ pé yóò mú un lọ.
Kò ṣe wo ṣáàbà ń ṣe kan yẹn, tó bá ṣe kan yẹn fún mi, mi ní gbàgbé ẹ̀.
Kò sí wàhálà,
Àdúrà mo ti gbàdúrà gbàdúrà gbàdúrà, ọ̀rọ̀ ẹ ti sú mi. Tó bá lọ Èkó, á lọ kọ́gbọ́n.
àdúrà wa gbà
Wọ́n ní tó bá lọ Èkó, wọ́n máa ń kọ́gbọ́n ni.
tó ṣe
Bóyá torí kò tiẹ̀ ń rí mi, òun ló ṣe ń jẹ́ kó máa yọ gbogbo ayọ̀ tó ń yọ̀.
lójú ó máa yọ̀ akúkú dá alágbára Ọlọ́run, àdúrà náà la máa gbà.
Wo
Báwo dẹ̀ lọ̀rọ̀ àjọ tí mo sọ? Ṣé o fọkàn sí?
mo fọkàn sí o, mo fọkàn sí. Ṣe bí ọ̀sẹ̀ tó ń bọ̀ ni?
Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà làbẹ́ sí wàhálà.
Màá mú òtò.
Ó dáa, ó dáa ọ̀rẹ́ mi, bá ń kílé o.
Ó ṣé ọ̀rẹ́ mi, àjèrè wọn, àníwá wọn.
Àmín àmín, gbogbo àlà jèrè ọmọ wa agbára Ọlọ́run.
Ó dá o, àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ó ṣé ọ̀rẹ́ mi, ó dàbọ̀, ó dàbọ̀.
Ó dáa ọ̀rẹ́ kẹ.
Má dẹ̀ gbàgbé ọ̀dọ̀ ya mú fún o, má gbàgbé o.
Sister mi, kò ṣe pé mi ò understand ọ̀rọ̀ yín o. But nǹkan tí mò ń try sọ fún yín pé kò ń ṣe gbogbo nǹkan tí mummy bá sọ fún yín nípa mi lè máa máa believe. Èmi náà ò daft now. Èèyàn kì í fi asínrín ajá ṣọ́lé kó má bùjẹ́. Mi ò daft, àbáwo mo ṣe máa kàn déédéé máa jà kiri? Èèyàn tó bá tọ́ mi ni mo máa ń tọ́, ẹni tí ò bá tọ́ mi mi ò kí ń tọ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mi kì í ṣe oníjàngbọ̀n báyẹn náà. Mo sì dẹ̀ máa máa sọ̀rọ̀ mi fún yín, ẹ̀yin náà dẹ̀ máa fi yẹn máa fi máa sọ̀rọ̀ sí mi. Kò rí bẹ́ẹ̀ náà.
Ìwọ náà gbọ́ gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Gbọ́ nǹkan tó ń sọ jáde. Mo fẹ́ kó mọ̀ wípé màámi ò lè rí ọ̀nà ńlẹ̀ kán ní kó mórí wọgbó. Obìnrin ni ẹ́. Ìwọ náà máa tó dá wà. I'm very sure wípé o ò lè gbàdúrà kó o bí ọmọ tiẹ̀ kó o bá sọ̀rọ̀ kó má gbọ́ sí ẹ lẹ́nu. Fún màmí ní rest of mind now. Kí ló ń ṣe ẹ́? Ṣé ìwọ nìkan ni? Ìwọ lánàá, ìwọ lẹ́ni, ìwọ ní ìwọ every time. The last time tí mo wá síbẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹni ìyá yìí sọ̀sọ̀sọ̀sọ̀ títí tí time fi lọ tí mo fi gbé báàgì mi. What is it?
Mami, ẹ rọra ma.
Ṣé dáadáa ni Ọlátúnjí? Ṣó wà dáadáa? Olúwa ṣeun. Ṣó ní tiẹ̀?
Àmín, àmín, àmín.
Ò ní dààmú,
Àmín ma.
ò ní rálágbèdá,
Àmín ma.
ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ o. Ibi tó Ọlọ́run ti ń gbà ràn ẹ́ lọ́wọ́, èṣù ní débẹ̀.
Àmín ma.
Pẹ̀lẹ́ bàbá mi, ṣé gbogbo ẹ̀ ṣáà ń ṣe? Ọlọ́run ṣeun. Mo ní kí n béèrè nípa ọ̀rọ̀ ọmọ tó ló fẹ́ mú sí Èkó ní Àjàní.
Ẹ má bínú, ẹ má bínú, mi ò gbàgbé. Mo ní àwọn challenges kankan níbi iṣẹ́ ni, so.
Ṣùgbọ́n ṣé kí n fọkàn sí pé o ṣì ń bọ̀ wá mú náà ni?
Ẹ má worry, màá tó wá mú láìpẹ́.
Sí wàhálà. Àwa kéré Èkó wálé. Èrè Èkó yẹn, mo máa kó gbogbo èrè ibẹ̀ wá kó wá sínú ìlú yìí.
Àmín ma, àmín ma. Àmín, ẹ̀yin náà pẹ́ fún wa mà lágbára Ọlọ́run.
Ò ní dààmú, ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ò ní rálágbèdá, ò ní rí wàhálà, gbogbo ẹ̀ máa yanjú.
Ẹ ní kó má worry, màá yọjú sí i. Ọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé ma.
Ó ṣe ní rálágbèdá, ó ṣe ọkọ mi, ó dà.
Thank God you said pé mo ti ń dàgbà.
Thank God pé sọ pé mo ti ń dàgbà, mi kì í ṣọmọdé mọ́. So mo mọ nǹkan tí mò ń ṣe, sister mi. Mo mọ nǹkan tí mò ń ṣe náà. Ó lè máa sọ yé kí èèyàn máa bú mi kí n máa sọ̀rọ̀ ìgbà tí mi kì í ṣọ̀dẹ̀. Èèyàn kan ò lè bú mi sí àbí kó máa bá mi jà kí n máa wo bíi dọ̀dọ̀ṣù náà.
Ṣé kí n kúkú mẹ́gbàá wá? Máa wo ohun tó fi ń bí èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, máa wo ohun tó fi ń bá mi sọ̀rọ̀. Mo ti gbọ́, má worry, mi ìfẹ́ kò falẹ̀ ẹ̀rìn, ṣé ti gbọ́? Àbọ̀ abálọ̀rọ̀ ilé ìtajà sọ, ṣé ti gbọ́? A máa yanjú ẹ̀ later. Bọ̀ nǹkan tí mi ṣáà máa sọ fún ẹ ni mo ti sọ fún ẹ yẹn. Obìnrin ní ẹlé ọkọ ló ń lọ, ṣé ti gbọ́? Tètè wá máa lọ kílẹ̀ tó ṣú.
Ṣé tí wọ́n ń bínú nìyẹn ni?
Mi ò bínú, a ní kó wá máa lọ.
Má bínú. Tí bí wọ́n kọ.
Èwo?
Owó náà.
Kòkòrò, o lè gbowó bọ̀, o lè gbọ́ advice tèmi. Ẹnu mi ń rùn.
Mo ti gbọ́ advice yín o.
Mo ti gbọ́, màá send sí ẹ.
Mo ti change. Tó bá jẹ́ ẹ̀, mo ti change.
Màá ṣe transfer sí ẹ. Máa lọ, bá mi kí màá mi.
Thank you, sis. You know I love you.
You love me. If you love me, you listen to me.
All right, ma.
Kó take care ẹ.
All right, ma.
Bá mi kí màmí o. Ṣé ti gbọ́?
Okay, Uncle Túnjí. Ó dáa, sir.
All right, go take care.
Ìwọ ọmọkùnrin, apẹ́ta kò gbà láfíà láyé nínú ilé. Mo ti sọ fún ẹ bí eré, mo sọ fún ẹ pẹ̀lú àwàdà, mo ṣe níjà fún ẹ, mo sọ fún ẹ wípé kò sáyè fún ẹbí ẹ kankan tàbí ẹbí mi láti wá bá wa gbé nínú ilé. Má tọ́ mi o. Sórí bí èmi àti ẹ̀ṣẹ̀ jọ sọ yẹn, jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀ o. Mo ń sọ fún ẹ, jẹ́ ká àlàáfíà jọba nínú ilé yìí o.
Ṣé o realize pọ̀rẹ̀ mọ̀ sí mi ni mò ń bá sọ̀rọ̀ yẹn ṣá?
And so,
Tó o bá bá tán ṣáà bá rọ̀bá. Mo sọ fún ẹ, mo ló ní wàhálà tí wọ́n máa ṣe lórí mi. Ó ní iṣẹ́ tó ṣe lórí mi tí mo fi dẹ́kọ̀ yìí. And this is the time for me to pay her back. Ó ń bá mi sọ pé kíní kíní problem ẹ? What is your problem?
sórí gbogbo nǹkan tó ń sọ yìí kò kàn mí. Nǹkan tó bá wù wọ́n nìkan ṣe fún ẹ. Ìtàn ní gbogbo yẹn, story ni. Sórí nǹkan tí mo jẹ́ kó yé ẹ ni wípé sórí gbogbo ìlérí tó ń ṣe fún wọn yẹn, asán lórí asán ni, my dear. Kò lè work. Wọ́n kò lè possible rárá. Á better kó ètè prepare mind wọn. Kó jẹ́ kó mọ̀ wípé kò lè work rárá. Sórí ọwọ́ mi, ṣé o ti rí? Èmi ti kúrò níyàwó tí wàá máa lẹ̀ mọ́. Mi kì í ṣe ìyàwó tó máa bragado. I'm a legal wife. Equal rights tèmi àti ẹjọ́ ní nínú ilé yìí.
Okay.
Mo ti sọ ti tèmi fún ẹ.
Okay.
Deal with it.
Wọ́n tún ẹ̀. Wọ́n tún ẹ̀ equal right.
Ti tèmi ni mo ti sọ fún ẹ yẹn.
Wọ́n tún ẹ̀. Bí àwọn lolórí ilé ni bí èmi ni àjọ mọ̀ sí. I'm a legal wife. Legal my foot. Funny. Wọ́n tún ẹ̀ Ọlọ́run, wọ́n tún ẹ̀ gan. Wọ́n tún ẹ̀.
Dèjì, kí ni ẹ̀ṣẹ̀ tiwa gan lọ́dọ̀ ẹ̀ náà?
Hey guy, kí ló mean? Yóò tó sọ bẹ́ẹ̀.
Lótìtọ́ ìwọ ló introduce business sí Ọlátúnjí. And Ọlátúnjí jẹ́ ká realize pé owó tó ń rí lórí business yóò kéré. And ìwọ náà mọ̀ agbára pọ̀ jù fún mi. But notwithstanding, I can still do something. Ọlátúnjí jẹ́ kó yé wa wípé owó tí òun rí lórí business yìí kò kéré. Dèjì, èmi náà máa ṣe normal. You just have to help me out.
Wait. Are you by any means telling me wípé Ọlátúnjí ti gba owó business tó ṣe? Tèmi business tèmi fún.
Dèjì, ṣé kò sọ anything fún ẹ ni?
Kò sọ nǹkan kan fún mi. Sọ mi kò ń gbowó.
Kò sọ fún ẹ kẹ̀. But that's too bad. Well, that's life for you.
Ọlátúnjí ṣe máa gbowó tí ò ní sọ fún mi? For what? I dey come, I dey come.
Dèjì.
I dey come.
Dèjì.
Ọlátúnjí, Ọlátúnjí, mo fẹ́ kó mọ̀ bí abẹ tá a fi fárí igun náà la fi yẹ tàkàlà. Kò wá lè dorí àti òrò ká wá sọ pábẹ́ yẹn ò mú mọ́.
Túmọ̀ o.
Ìtumọ̀ ẹ̀ ni wípé òfin tó mẹ́lẹ̀à náà ló mégun. We both agreed not to bring any of our relatives. Kò wá lè di sìn kí wọ́n máa bá mi sọ nǹkan tó ń bá mi sọ yẹn.
Fine. Inú mi dùn pé wọ́n gan lo past tense, agreed. Mo sọ bẹ́ẹ̀ ń gbà ẹ́ nìyẹn, ìsìn dẹ̀ lélẹ̀. Change is a constant thing in life. Nígbà tí wọ́n pè mí, wọ́n ní Sábìtù ń da ìgboro rú, ó ń constitute nuisance abúlé, ṣé kí n filẹ̀ síbẹ̀ ni? Ó dẹ̀ mọ́ pọ́nmọ́ yóò lólùbáwí o. Mo dẹ̀ wọ́n kó kí n fine, jẹ́ kí n mú wá, kí n kó máa gbé pẹ̀lú wa, kí n nurture ẹ̀, kí n kọ́ sọ́nà, at least kó rí nǹkan gidi fi life ara ẹ̀ ṣe. You said no.
Pay me that! Is that not the same way tí àbúrò ti tèmi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó fi ń disturb mọ́ sí mi tí mo bá ẹ sọ, mo pè é gẹ́gẹ́ bí ọkọ mi. Mo ní jẹ́ ká mú ọmọ ìwá sọ́dọ̀ wa, jẹ́ ká tún life ẹ̀ ṣe kí ọjọ́ alẹ́ kó lè nítumọ̀, kó lè gba oríyìn lọ́jọ́ iwájú. You said no. Ó ní kò possible. Olóòfẹ́ family, olóòfẹ́ anybody, ó ní me and my wife nìkan ló fẹ́. Kò wá lè dì sí i, kò wá yí ọ̀rọ̀ yẹn, kò wá yí padà. No, kò possible.
Okay. But as the head of the house, can I still say something?
No, mi ò fẹ́ gbọ́ anything mọ́. That's final.
Two cannot work together except they both agree. Mo gbà tiẹ̀ tó bá gbà tèmi. Mo ti gbọ́ ma.
Bàbá mi dákun o, rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. Gbogbo tí mo bọ́ sọ pátá, gbogbo ẹ̀ mo fẹ́ kó o múlò. Dákun torí Ọlọ́run.
Yes, ma'am.
Èkó lé o, kò ní kó bá ìwọ náà ní kó bá yan o.
Àmín.
Dákun ṣàánú mi o, rántí ibi o ti wá o. Dákun Látúnjí, mo ti gbàgbé. Bó o ní pọ̀rọ̀ Sábìtù, ìyá rẹ̀ jẹ́ ń gbádùn. Wíwá tó wá ìgan, mo ti rò pé ó kún nǹkan tó fi pẹ̀lú ẹ̀ wálé ni kó mọ̀ ọ́ mú lọ.
Mami, ẹ má jẹ́ ń tàn yín. Bí màmá ẹ̀ ṣe ń yọ yín lẹ́nu náà ló ń pe èmi náà.
Ń pè wọ́n náà.
But lọ́wọ́ yìí, mo ní àwọn challenges kan tí mò ń go through, so mi ò lè mú Sábìtù nsìn. Tí bá ti yanjú gbogbo nǹkan tó wà níwájú mi, tí mo ti resolve àwọn problems kankan, I can now think of bringing it, but right now mi ò lè mú wá.
Ẹ wá dákun Ọlátúnjí, mo fẹ́ kó o fi sọ́kàn o. Sọ mọ̀ pé ìyá Sábìtù náà olóore ló náà jẹ́ fún wa o. Àbọ̀ rántí ìgbà tó fi tó wọlé ìwé gíga tó wọ́pọ̀ lọ́wọ́ mi, ọwọ́ lára àwọn tó yá ń lówó o. Èmi ò sì ní fẹ́ ká fojú olóore gúngi. Dákun bá ń fi sọ́kàn.
Ọlọ́run á kọ́ àmọ́ ṣe. Mi ò máa fi sọ́kàn, ọmọ mi máa ṣe gbogbo ẹ̀.
Fi sọ́kàn o.
Máa send owó tí mo.
Bọ̀dá Látúnjí.
Ah! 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 Ó make up.
Àwọn títí iléèwé nù.
Bí kìí bá ti dé, ó tún wọ necklace.
Ah, ìgbà mélòó àbí o,
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ò mọ̀ pé ibi tí àgbà bá wà lọ́mọ kéékèèké máa ń bá wọn.
Ah! Ó tún pò tí bá fún ẹ ńlá dì, ó dìra.
àbí o.
Wá jẹ́ ń sọ fún ẹ, má yẹ káwọn ọkùnrin tún ẹ o. Má jẹ́ kán tún ẹ o, kọjú sí nǹkan tó ń ṣe, tó bá tó àsìkò àti lọ́kọ̀ èèyàn máa lọ gbogbo tó bá lẹ́yìn fẹ́rẹ́ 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 á fún ẹ lẹ́nu o.
Èmi náà kúkú sọ fún un, ó jọ tọmọkùnrin kan tí wọ́n ń pè ní apá ṣe ní tẹ̀lé kíní ọmọ kọjá ń bí bẹ́ẹ̀ mi bá sì ti rí, mo ti mọ ń tọ́ wá sí, mo sì ti bá sọ̀rọ̀ pé ọmọ dà lóhùn, irọ́ dé ń pa.
Ń gbọ́.
Rárá o, rárá, rárá o.
Ń gbọ́. Apá kan wọ ẹ kiri. Ó máa fún ẹ lẹ́nu ni. Tó bá dẹ̀ ti fún ẹ lẹ́nu, èmi gan àlùpà. Ẹ ò mọ nǹkan ní sùúrù. Má jẹ́ kojú sórí gbogbo make up ẹ̀ ń lórun òun ṣe gbogbo àsìkò ní gbogbo nǹkan sórí gbogbo eléyìí kò ní jẹ́ káwọn ọkùnrin gbádùn ládùúgbò, wọn máa disturb ẹ ni, wọ́n dẹ̀ máa tàn ẹ ni. So right now, ìwé ẹ ni priority ẹ.
Thank you, sir.
Mami.
Ìdá ọkọ mi láyọ̀ ló gúnlẹ̀ o, ògúnlẹ̀ láyọ̀ o, ò ní kọlu yàn, wọn náà sì ní kọlu yàn lágbára Ọlọ́run, kò sẹ́ni tí ó kọlu ọ, ọ̀nà ò
Yes, ma. Àmín ma. Àmín ma.
Àmín o, àmín.
ní digbó. Ọkọ mi láyọ̀ ló gúnlẹ̀ o.
Kí ló tó pè mí pé pàjáwìrì rẹ̀? What happened? Èèyàn burúkú ni ẹ o.
Èèyàn burúkú ni ẹ.
Kí ló mìíràn pé èèyàn burúkú ni mi? Kí ló fa gbogbo ètò ìsọ sí?
Túnjí, èèyàn burúkú ni ẹ. How could you? Irú èèyàn wo ni ẹ ná?
And I don't think you can ever do that to me. I am highly disappointed. Òun tọ́lọ àwọn Yorùbá tó ní ẹni agbójú òkùnlé òdì ẹni àgbà. Èmi àti ẹjọ́ sọ̀rọ̀ mọ́rẹ́ mọ́rẹ́, ó dẹ̀ sọ̀rọ̀ àná bá mi kojú mọ́ tó mọ́.
Deji, ní sùúrù, ní sùúrù. Why all this? Kí ló tó ń pariwo lé mi lórí? What happened?
Oh please, will you quit pretending? Mo introduce the business sí ẹ. Ah, ó dẹ̀ fẹ́ náà rẹ̀ sọ promise me, onítọ̀rọ̀ yẹn bá ṣètò tó bá jẹ́ wàá fún mi lówó, mo ti rówó yẹn o, orí bó yẹn ṣe pọ̀. Ó ń ṣe èèyàn gidi, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni pé àkókò gàgàrà kì í fẹ́ kí kékeré kọ.
Èmi. Deji, èmi máa ní. So o believe gbogbo nǹkan tí mo sọ pé àti rèé lórí iṣẹ́ yìí? Right now, gbèsè ṣì wà lẹ́ta ṣe fẹ́ san. We've not made any profit on this money. Mo dẹ̀ ń ṣàlàyé fún ẹ, o believe me.
I don't believe you. Please, spare me that stupid story, Joe. I don't believe you.
You don't believe?
I don't. I don't. Ṣé ọbẹ̀ kí máa pa ọ́ pé mo believe ẹni? Ẹ kẹ̀mí ẹ tẹ̀lé ẹ kẹ̀mí. Jẹ́ kí n sọ tó tọkọ̀ fún ẹ. And I want you to listen to me. Mo bu ẹ lówó yẹn o. Keep it. Eat it. Máa gbowó ẹ lọ́wọ́ ẹ. No matter how and how long it takes. Máa gbowó mi lọ́wọ́ ẹ. Mo ò fún ẹ o. Mi ò dẹ̀ dáríjì ẹ. Bẹ́ẹ̀ kọ́ máa fọ̀rọ̀ jọ. Dèjì. Dèjì.
Onídàájọ́, onídàájọ́ o, onídàájọ́ o, lọ́ba mi Èdùmàrè. Àdákẹ́dájọ́ o, Ọlọ́run máa níjẹ́ bẹ́ẹ̀ o. Onídàájọ́ o, lọ́ba mi. Ọba tí kì í gbẹ̀bí fáláre o. Ọlọ́run kì í ṣe ènìyàn. Ọba tí kì í gbáre fẹ́lẹ́ bí ni. Ọlọ́run dàbí ènìyàn rárá. Ọba mi arínúròde o. Yóò dé dájọ́ yẹn o. Bó ṣe tán. Akẹ́sàn ìwà tó bá onídàájọ́ ń bọ̀. Onídàájọ́ ń bọ̀. Onídàájọ́.
Ṣé o ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ẹ ṣe rí fún wọn? Ṣé o jẹ́ kó understand pé o ò tí ì gba owó kankan lórí business tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
I told him. But ó jẹ́ kí n máa feel pé gbogbo nǹkan tí mò ń sọ fún ọmọ kan parọ́ ni. But I have a strong feeling pé èèyàn kan ń pè tó ń po ẹ̀kọ́ ìbànújẹ́ fún. Wọ́n sọ something negative about me to him.
Ó possible, orí yẹn sọ, ó possible kárí ẹni tó fẹ́ dàárín ẹ̀yin méjèèjì rọ. But ẹ̀yin méjì lẹ̀ nígbà fún ẹni yẹn. But èmi ń ro nǹkan kan o. Tó bá ní sọ wípé obìnrin ló ń sọ̀rọ̀. Mo rò pé bóyá kí n pè wọ́n. Bí tí mi bá tún pè wọ́n tí má jẹ́ kí wọ́n understand pé okay o, báyìí ni nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí o. Bí àwọn máa believe me. Àbí? If you don't mind.
You can call him.
Ó ti ring. Hello sir. Ẹ káalẹ́ sir. Ẹ káàtàárọ̀. Bẹ́ẹ̀ ni sir, àlàáfíà ni mo wà. Ẹ kú iṣẹ́ ni sir. Ẹ mi tí ì sùn sir. Ọ̀rẹ́ yín ló délé nísìnyí tó ń ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún mi sir. Kẹ̀dẹ̀ máa wá wo ojú ẹlẹ́dàá yín tó o. Kò tí ì gba pẹ́ẹ̀nì lórí ọ̀rọ̀ tí business tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ ni sir, kò tí ì gba nǹkan kan lórí ọ̀rọ̀ business yìí sir.
Kí ni nǹkan tẹ́ ń bẹ̀ mí fún? Ṣé bó ti ṣe tiẹ̀? Tiẹ̀ ló ṣe ẹ̀ náà kò ṣe tọ́lọ́run, mo dẹ̀ ti fa lọ́lọ́run lọ, mo ti filẹ̀. Ẹ má wo Ọlọ́run ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì o. Ọlọ́run ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì o, ẹ gbàgbé o.
Ẹ wo, kò lè jẹun. He's not himself. Ó kàn ń rìn ló kàn ń rìn bọ̀ ni. Ọ̀rọ̀ yẹn wí ẹ̀ down. Bó ṣe rí ló ṣe ṣàlàyé fún yín sir.
Ah, no, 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 kò necessary. Ẹ kàn bá mi sọ fún kọ́ náà máa gbọ́. Ẹ sọ pé mo ti gbọ́ nǹkan tó sọ. Ó ṣàlóhùn ògbówó kankan. Ọlọ́run rí. Èmi ò gún o. Tí mo bá gbà láyé, màá gbà tá a bá ti dọ̀run, màá gbowó mi. Ó dàbọ̀.
Ìfẹ́ mi, mo believe pé pẹ̀lú ọ̀rọ̀ tí mo bá wọn sọ yìí, mind wọn máa change. Èṣù tó dẹ̀ fẹ́ dàrin yín rú, Ọlọ́run á fojú ẹ̀wọ̀n láìpẹ́. Má jẹ́ kí ìyẹn wí ẹ̀ down. Hmm? Ṣé wàá délé wa lọ jẹun sìn?
Mi ò ní appetite.
Stop now. Tó bá wà ní mood, báwo ló fẹ́ kí mi ṣe máa feel?
Mọ̀ pé inú mi ò lè dùn kó wà nínú mood. Please, wá lọ jẹun.
No, I'll join you later.
Gbogbo nǹkan tó sọ pátápátá ló yé mi. Ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ ni. Kò síbi tí ṣe ò sí o. Kò dẹ̀ síbi tí wọn ò ti ń kádìyàlẹ́ o. Fi ọkọ ẹ sílẹ̀, jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe o.
Gbogbo nǹkan tí wọn náà sọ ló yé mi. Ṣùgbọ́n òfin tó mẹ́lẹ́à, òun náà ló méégún.
Òfin? Ìwọ ń sọ̀rọ̀ òfin. Àwọn tó jó lórí wa gan, wọ́n ń ṣòfin, wọ́n tún ń rúfin. Mo kàn fẹ́ kó yé ẹ ní o. Fi ọpọlọ ṣe o.
O ṣé, ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. I'll think about it. Màá dẹ̀ wá nǹkan ṣe sí.
All right.
Ilé tiẹ̀ náà ní dàrú.
Àmín.
Baby, Ọlátúnjí mi. Akọni.
Ó jẹjẹ ń sùn náà.
You can't sleep. Ọkọ mi, Ọlọ́run á dá èsì fún mi. Ò ní ṣọ́kú mọ́ mi lórí. Àwa lóra wa pẹ́pẹ́pẹ́. Gbogbo nǹkan tọ́lọ́run jogún fún ẹ báyìí ló máa pamọ́ fún ẹ. Wà wá dàgbà, ò ní dàgbà yà. Ilé àkọ́gbé Ọlọ́run á bá mi kọ́ fún ẹ. Oríṣiríṣi nǹkan lọ́lọ́run máa ṣe fún ẹ ní ti dáadáa ni o. Happy birthday, my love.
Thank you. Sheko. I love you. And I will forever do.
I love you more.
Thank you.
Guess what?
What? You know I'm not good with guessing. But let me try. You have a special gift for me. Do you have Ferrari or Bugatti for me?
No.
Or you want to gift me Balenciaga?
Stop, John.
Then what?
Well, mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ wípé lọ mú ọkọ Sábìtì wá kí wọ́n máa gbé pẹ̀lú wa.
What?
Yes.
It's a lie.
I mean it.
It's a lie.
I mean it.
Oh! Thank you. Thank you, my darling. Oṣé. Thank you. This is the best gift I've received today on my birthday.
Really?
Oṣé gan, Oṣé gan, Oṣé gan. I love you.
Baby, má bínú ọkọ mi, ó kù díẹ̀ kó jẹ ẹ́ ready. Mo rò pé ṣé kí n bẹ get nǹkan kan kó fi hold stomach ẹ̀.
No, since oní kò ní pẹ́ jiná, màá ní sùúrù.
Sure.
Ọ̀gá! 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 Ọmọ bọ̀ wá.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ṣẹlẹ̀ ń ta o. Ní ilẹ̀ wa, ẹ̀ gbọ́ ni wọ́n ń ta ni.
Bọ́ọ̀lù sọ̀njọ́, òde ìgbà yẹn ń pariwo ọkọ mi, ò ń pè mí jọ, kí ló dé? Kó tó bá ṣẹlẹ̀ máa fẹnu sọ fẹ́nu sọ̀rọ̀.
Ọmọ ti bàjẹ́.
Kí ló ṣe tó ń pariwo bíi nuisance náà? Kí ni problem ẹ?
Ọ̀gá tún sọ òyìnbó, ọ̀gá tún sọ òyìnbó, àsìkò ìwọ́n màkọ́ lélẹ́yìí. Ọmọ kú lóko ìyá ògbọ́n lé, ẹ sá tẹ̀lé mi.
Ṣorí tí bá tẹ̀lé ẹ lọ síta yẹn, tí nǹkan tó ń pariwo bí wèrè yìí tí ò bá make sense, I'm gonna fire you.
Ọ̀gá ní ẹ mọ́ ọ̀gbọ̀.
Baby, let's go.
Hey, it is unbearable.
Ẹ máa fire ẹ̀, gbogbo nonsense tó ń ṣe ó yá máa lọ.
Ọ̀gá ẹ sábà tí ẹ ti ń tẹ̀lé mi. Ọ̀gá ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ọ̀gá.
Kí ló ń ṣọmọ yìí?
Ẹ sá má bọ̀, ẹ má bọ̀.
Kí ló dé? Kí ló
Òun rèé o.
Kí ló ṣe ẹ̀ nǹkan tó nǹkan náà dà? Kí ni ẹ nà án?
Jọ̀wọ́ lọ ṣé o sick ni?
Ẹ máa rí nsìn o.
Kí ni mo rí?
Yeah, baby.
Ọkọ mi Àkànní.
What's up?
I'm fine. It is fit ṣá.
Ṣé bí wọn náà ló rà fún mi?
Ah, the better boy. Ẹ̀hẹ̀, wá tètè wá máa lọ báyìí, mi fẹ́ kó falẹ́rìn.
Mi ní pẹ́ torí ẹ̀ náà mo ṣe fẹ́ yé tè lọ.
It's not about you, but mommy wọ́n lè fẹ́ fi àwọn kan pẹ́pẹ́pẹ́ kan kan fi delay ẹ̀.
Má worry, wọn ò ní delay mi. Tèmi bá ṣe rí Sábìtú báyìí.
Okay.
Kíá, Èkó yá nìyẹn.
Okay, better.
All right, darling.
I'll miss you.
I'll miss you too. Prepare my favorite.
No problem. Má sáré o, torí mo mọ̀ ẹ́. Past 11. Kí ọmọkùnrin tó níyàwó lé kó má tí wọlé by this time of the night. It's okay. Hey. Switch off. Mo ń pe nọ́mbà mọ́mì, not available. Mo ń pe nọ́mbà tiẹ̀, switch off. Kí ló lè máa ṣẹlẹ̀? Ṣé kí n ṣe pé mo ti fi irú fọ́nà báyìí?
Èmi náà ti ń try number ẹ̀ látànà. Number ò lọ. What's going on?
Bá a ṣe ń bi ni nìyẹn o. After tá a ṣe àjọyọ̀ ráńpẹ́ ti birthday ẹ̀ lánàá, ó dẹ̀ dágbére fún mi, ó lóun lọ sọ́dọ̀ mọ́ mi. Àjọ mímí àti ẹ̀ náà dẹ̀ ní tẹ́lẹ̀ pò máa lọ. Àlọ́ ni mo rí, mi ò rábọ̀. Látàná ni mo ti ń pe nọ́mbà ẹ̀, switch off ló ń sọ. Mo tún pe ti mọ́mì náà, not available. Tí n bá sọ pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, irọ́ ni mo pa. Kò yé mi fúnra mi.
Ah, kò dé sí anybody tó lè pè.
Lọ́dọ̀ mọ́mì, lẹ́yìn mọ́mì, mọ́mì nìkan náà ń dágbé. Kò sí fámìlì ọ̀kan pẹ̀lú wọn tí mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ tí mo fẹ́ pè. Ká wá sọ pé ó máa ń rin irú ìrìn báyìí tẹ́lẹ̀ ni. Mi bá mọ orin tí màá kọ sí gbẹ̀du tó wà nílẹ̀. Ọkùnrin irú ìrìn báyìí tẹ́lẹ̀, ó pẹ́ ju 8 o'clock láti wọlé. I don't know, I don't know. Èmi gan ti wà worried, I don't know.
Ó máa dákó lọ síbẹ̀ fún ara ẹ̀ kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
I think that's better.
Jẹ́ kí èmi tètè máa lọ, the máa pẹ̀ lórí phone.
Okay. Thank you.
Oh, you're welcome.
I'll get in touch.
All right, make sure you take care of yourself.
I will. Hello, Dúpẹ́. Níbo lo wà?
Aya mi, kí ló dé ò tiẹ̀ pè mí lárọ̀ kan yọ sí mi lójijì ni?
Màmí, ṣé nǹkan tẹ̀yìn àtọ́lá mi tún ń ṣe fún mi ṣó dáa? Màmí, ṣé nǹkan tọ́lá tún jí ń ṣe fún mi ṣó dáa?
Ṣé ẹ̀jà ni?
Tọ́lá mi tún jí bá wá decide pé òun fẹ́ sùn ọ̀dọ̀ yín mọ́jú, ṣé kò yẹ kẹ́yìn pè mí? Látàná màmí, mo ti ń pe nọ́mbà Ọlámìtúnjí, not available, mo ń pe tí switch off ni. Màmí, ṣé Ọlámìtúnjí fẹ́ pa mí ni?
Transformer àdúgbò wa ìbàjẹ́ kò sí náà. Kódà dúró tí mo dúró ń ta ọmọ tí mo bá wà lọ́ba ń tájì lọ́dọ̀ ọmọ làmú retí. N ò rọ Ọlátúnjí, Ọlátúnjí ọ̀bà bí.
Rọ mọ́mì, ẹ ṣúọ̀ pé ẹ̀rọ nkú Túnjí nínú ilé yìí látànà.
Ọlátúnjí ọ̀bà bí. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Láàárọ̀ àná, Ọlámìtúnjí, aṣàjọyọ̀ bẹ́ẹ̀ ti di Ọlámìtúnjí. Túnjí dágbére fún mi, Ọlọ́run lọ mú, Ọlọ́run wá sọ́dọ̀ Yorùbá ọmọ ọkùn Sábìtù. Mo dẹ̀ ní kó má pẹ́, mo ní kó tètè dé, mo ní mo máa dáná sílẹ̀ dé. Látàná mi ọ̀rọ̀ Ọlámìtúnjí.
Wọ́n bọ̀ wá sínú wọn.
Ọ̀dọ́ yìí ló dágbére màá mi.
Ọlátúnjí o.
Ọlátúnjí òde bí tèmi bá
Àwọn Ọlátúnjí, àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ́, àwọn tí wọ́n jọ ń sọ̀rọ̀ tó jọ ń sọ̀rọ̀ ẹ̀kọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ mọ́ nọ́mbà àwọn ọ̀rẹ́ rẹ̀ mọ́ bá àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ mi Ọlátúnjí ó ti dà. Ọ̀dọ̀ Orí mi ò máa gbúdọ̀ burú.
Wọn ló lọ. Bí fún bàbá
Mi máa gbúdọ̀ ṣọ́pọ̀.
Kò sí kan tó máa.
Kò sí tí ó sọ ọmọ mi. Ọlámi Túnjí, mo ti ń pè.
Mọ̀ pa àwọn ọ̀rẹ́ rẹ̀.
Túnjí.
Ọmọ mi rìnrìn kùnrin.
Ó ti dá.
Kò sí tí ó sọ ọmọ tèmi.
Ó ti dá.
Mọ̀ pé.
Látànà ó ti dá látànà.
Ọ̀rẹ́ kí wọ́n wí.
Ọmọ mi nọ́mbà ò lọ.
Tó pè mí.
Nọ́mbà ò lọ mo ṣe orí mi o.
Ọ̀rọ̀ yẹ o, gbogbo tí mo bẹ́ẹ̀ sọ mo ṣàlùyẹ ni o. Èyí àdúrà kì í ṣe pé èèyàn máa fi ṣeré. Inú mi ò dùn pẹ̀lú bó ṣe mú ọ̀rọ̀ ẹ̀sìn tó mú ìbádà ní ẹyọ ẹyọ wọ́ wo mo pẹran súnà ẹ̀ aula tó yẹ kó o múra báyìí láì borí o tó lórí láyẹ̀ o tó wá bá mi nù lé báyìí.
Èmi má bínú.
Wẹ́.
Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ mi ò gbà ká máa borí lọ títí.
Ọlọ́run ò gbà yẹn láàyè, ó bẹ̀ lọ́run iṣẹ́ àlùbáríkà tí ó bá tó bá lọ́wọ́ pàdé bẹ́ẹ̀ Ọlọ́run ó dẹ̀ bẹ́ẹ̀ ṣe gbogbo ní wàá ní o máa ṣe ni o máa mú ṣe o.
Mò ń ṣe o.
Ẹlẹ́yìn wá gbà yẹn má jẹ́ kí kankan tó wà lọ́kàn ẹ̀ kọjá Ọlọ́run àlá. Tó o bá ti gbàgbọ́ ní Ọlọ́run, gbogbo tó bá ti ń pè yóò máa jẹ ẹ̀. Fúnra ẹ̀ ló sọ pé àdíhùn ní wàsítájébò lákùn, ó ní gbogbo ẹ̀ tó bá pè mí ń dà lóhùn. Ọlọ́run ní fi tiẹ̀ lẹ̀ láì dà lóhùn. Ọlọ́run bá mi ké ọ, yóò wá bá mi gbórí rẹ sójú ọ̀nà ẹ̀sìn ti pátápátá.
Àmì pípa yà kún.
Ọlá àkùrẹ́ adékèrè.
Gbogbo yẹn mi tiẹ̀ kí n fi ṣeré, irun mi wákàtí 5 mi ó ń pé.
Ọlọ́run wọlé wákàtí 5 náà ò ní bọ́ sọ́wọ́ ayé, ọlá àkùrẹ́ á ní. Nígbà tí wọ́n bá súnmọ́ lọ́wọ́ lọ́wọ́ ayé ṣàdúrà tàdúrà ọgbà, Ọlọ́run ní àdíhùn ní wàsítájébò lákùn sọmọ wèrè yẹn lòun wò.
Dádì, ó dà pé mo mẹ́rin.
Arákùnrin ọ̀dà àdúgbò yẹn ìjọ mẹ́ta lọ, kò síbi o ti fẹ́ mọ̀ o. Ó ṣe máa ń ṣe kiri nìyẹn, ó dẹ̀ máa lọ jókòó sí eré àkànbẹ̀ yẹn.
Ojú yìí fàmílíà, mo mọ ojú yìí.
O ò dẹ̀ dá mi lóhùn, inú òòrùn mo dúró sí ọmọbìnrin yìí.
Wo ni gbàgbára lẹ̀, ó ti realize mistake ẹ ló ṣe ní kí n wá bá ẹ kí n bẹ̀ ẹ́.
Ẹ wo tí olú ẹ̀ ṣe wá dìde tẹ wá ń bọ̀ mi wá. Ah, ẹ wò, thank you, mo ti gbọ́ wá ti wá máa I will calm down.
Ṣe Ó ṣètò tiẹ̀ tíjú mi, Ọlọ́run á pọ́n ẹ lé.
No problem. Thank you, bro.
Ìwọ ọmọbìnrin yìí dà gbogbo ẹ tí bá jábọ́ ẹnu lé, tí bá jábọ́ ẹnu lé.
Bàbá landlord, ẹ káàsán sà. Bí ọmọ ṣe wá sọ fún mi pé wà ń tà ń sìn náà, gbogbo abọ́ tí mo fọ́ báyìí sáré jù lẹ́gbẹ̀ẹ́ kí n. Ẹ family nǹkan, ṣé dáadáa làwọn àbúrò mi wà?
Jọjọjọjọjọjọjọjọ, èmi ò ráyè gbogbo òṣì o, mi ò ráyè òṣì kí n tó jogún lé mo ṣiṣẹ́ ẹ̀ ṣó yẹ.
Àwọn olèlè.
Àjogún ẹ̀wílé wa tí ò máa mọ ìyá gbọ́dá máa ní.
Ló ń ṣe báyìí kígbe mọ́bìnrin.
Ẹ kékeré mà nìyẹn, tó bá ti jẹ́ lówó díẹ̀ báyìí ìwé máa ń bẹ̀rẹ̀.
Ẹ̀yin náà mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ọmọ dídà ló dáa tọmọ fi dẹ́gbẹ́ tí ó bá ṣara dádì mi tí ó yá yìí náà ni ibẹ̀ náà làwa náà náwó sí. Ẹ mọ̀ pé mi kì í jẹ yín lówó kó pẹ́ tó yìí, ẹ̀yin náà mọ̀, ṣùgbọ́n mo fi yín sọ́kàn, mo ẹ jẹ́ kí n kọ ẹ̀kọ́ fún mi ní bóyá bíi few days.
Wo, mi ò fẹ́ gbẹ́jọ́ o, nínú kó wọlé sí kó kówó fún mi báyìí kí n máa lọ, tàbí kó wọlé kó kẹ́rù ẹ̀ síta kí n bẹ́ẹ̀ fi pẹ́ já gbogbo ẹ̀ dànù.
Àánú lady dẹ̀ ń ṣe mí o.
I don't know what to do. Ó dẹ̀ nice gan.
Ṣé mo lè dá sí?
Better, tó dẹ́ pé mi gan ní ẹni ọba ni mo bá ṣe fún.
Mi láì káwọn èèyàn máa oppress àwọn tenant báyìí. Jẹ́ ń dá sí.
Bàbá, ẹ ní sùúrù, ẹ ṣé eyín ṣé tiẹ̀ ní human sympathy rárá ni? Ilé yín báyìí gbọ̀ngbọ̀n ló wà, ọdún 10 sísìn ilé yín ṣì wà ń bẹ̀. Ṣé kí n fi daddy mi lẹ̀ sí hospital bẹ́ẹ̀ yẹn kí n máa attend sí wọn ni? Mo dé jẹ́ láti ṣàlàyé fún yín pé gbogbo iṣẹ́ tèmi náà ṣe ibẹ̀ ni mo kó wọn sí, bí mo ṣe ń ṣiṣẹ́ ibẹ̀ ló ń lọ. Ṣé ní tèmi náà dùn pé kí n máa ṣiṣẹ́ kí n máa dá sí hospital ni? Mo dé bẹ̀ yín pé kẹ́ ní sùúrù.
Ibẹ̀ díẹ̀ náà ló kù, ó máa kọrin ike mi fún ẹ lọ́jọ́ mélòó, ó jẹ́ owó oṣù mẹ́ dákú bọ́ síta nù gbogbo ó dẹ̀ mọ̀ kémi ò gbádùn eléyìí lórí ẹ̀ kò sọ ọmọlúàbí lára mi o.
Ẹ má bínú pé mo wá dá sí o.
Ẹ rọra.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò sí nǹkan ṣẹlẹ̀, ẹbí léèrè, ó jẹ́ owó ilé ni kó dẹ̀ jáde nínú ilé. Mo ṣe ń bá tó bí ọmọlúàbí sì kò gbọ́, tẹ bá mọ̀ rí ẹ sọ fún.
Ẹ calm down, àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ara daddy mi ni ó yá. Mo dẹ̀ bẹ̀ wọ́n pé kọ́ ní sùúrù fún mi kí fi gádà wọn jọ, òun ló fi pariwo lé mi lórí. Gbogbo iṣẹ́ tèmi náà ṣe ibẹ̀ ni mò ń dà sí kó tèmi náà lọ́rùn. Wọ́n dẹ̀ mọ̀ pé a kì í jẹ́ àwọn olówó tẹ́lẹ̀.
Uncle, ẹ ní at least ẹ ti ẹ respect pé mo wá bá yín náà, ẹ ọ̀nà mi náà. Èló lówó lé tán jẹ yín?
Owó ilé ọdún kan ló jẹ mí, ó jẹ mí lówó ọdún kan, ó ti sọ oṣù 6.
Owó ọdún kan.
Ẹ̀sà, mo ti sọ 7 months, bàbá náà lọ́dún 5 months ló kù 5.
Oṣù 6 ló jẹ.
Èló ló jẹ yín gan?
Owó ọdún kan ló jẹ mí. Agídí báyìí ni mo fi gbowó oṣù 6 lọ́wọ́ ẹ̀.
Go ẹ calm down. Èló lówó oṣù 6 tẹ́ ń sọ yìí?
6,000.
That makes it how much?
36. Ló tán, ló tán o.
Ẹ jọ̀ọ́, ṣé lè fún mi ní account details yín?
Oṣù 5 ló kù, bàbá láńlọ́ọ̀dù, 7 mo ti sọ fún yín.
Ṣé ń tẹ torí mi ò tí mi ò gba extra.
Ẹ jẹ́ fún mi ní account details yín. Account details yín, then what bank?
First Bank, 020404021.
Alright, ó ti wọlé, tẹ́ bá check.
Àwọn èèyàn rèé
Ẹni kágbá kò láyé yìí. Ẹ máa rá láàánú.
lẹ́nu kan náà
Ayé yóò ní bàjẹ́.
ó ti dún o.
Ẹni ṣàìsàn tó bá jẹ mí yìí lọ.
Daddy yín kọ́.
Wọ́n lọ sí tú.
Èèyàn gidi rèé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ
Ẹ ṣe bẹ́ẹ̀ jáde ti gbowó yín.
Uncle, ẹ má
Abẹ́ ti gbowó yín. Ojú yín dẹ̀ ló máa ṣe.
kì í ṣe pé èmi náà yìí ṣàn èèyàn bẹ́ẹ̀.
Agbójúlógún ààrẹ sàrẹ́ ìgbàdẹ̀ máa wá wà wọ́n kọ́ lọ nílé o.
Sáré ní sùúrù.
Dádì wọn ló nílé o.
So,
Ẹ tẹ́ kí ẹ bá mi kí láti. O mọ̀ pé mi mò ń ṣe.
Ẹ má fọwọ́ kọ́ mi, ẹ ṣe.
Kí ló fẹ́ jẹ́ kí n ṣe?
Ẹ ṣe àdúpẹ́, ẹ máa lọ agbójúlógún.
A dẹ̀ fi báyìí bẹ́ẹ̀ o, a fi báyìí bẹ́ẹ̀ o.
Máa lọ, máa lọ, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe sà, ẹ ṣe.
Bá mi kọ́ rẹ̀, bá mi kí èèyàn ní èèyàn.
Ah, subhanallahi wa ta'ala.
Dádì mi, òun ni. Àwọn ní aláàánú wa yẹn nìyí.
Subhanallahi man yarani.
Aláàánú wa yẹn nìyí, dádì mi.
Aulat alukurani ní alijẹsà linzan ilà linzani, ó máa ní bó ṣe bá dé kó tó rí báyìí, torí Ọlọ́run ò ní fi aburú san rere fẹ́ dà Ọlọ́run ẹ̀.
Sá.
Fún díẹ̀ yìí, àsìkò táwa náà wàá máa ṣẹ̀san fún un padà ẹ̀ lóde yìí. Ọlọ́run wọlá Ọlọ́run Allah àti mo gbàgbọ́ tí mú nǹkan mímọ̀ ní kọ̀kọ̀ àti gbangba. Ó ní tí máa ṣe, ohun tó máa ṣe fún mi ni pé wàá lọ ọmọ bíi tí mo ní máa ń dúró sí yẹn. Tí bá ti parí iṣẹ́ ìtàn, ó máa gbé fún un. Ó ní bó ṣe máa ṣe. Tá a bá ti ṣe, ọ̀làlá haúlà lànà wala quwwata lana illa billahi al-azim. Ọlọ́run ló ní àdéhùn ní wastajibu lakum. Ọlọ́run mú lára dá ẹ. Ó ti ní àpè wọn dá wa lóhùn, kò ní wá fi wálẹ̀ lórí tarákùnrin láì dá wa lóhùn. Aulat, fọkànbalẹ̀. Olóore tèmi ni, olóore mi ni ẹ tá a fi ṣẹ̀san fún náà ní ká sí dáadáa. Sílẹ̀ sílẹ̀, àánú Ọlọ́run ti dé bá.
Ó yá, padà ń bíbá yín tiẹ̀. Wo ọ̀rẹ́ mi, mi ì fẹ́ kó ronú rárá. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe wọ́n láwárí fún wa. Ṣó ti gbọ́?
Mi ì ronú, bọ̀ kò yí sí.
Ó yé mi, ṣùgbọ́n má worry. Wo ṣáà máa wọnú ilé lọ́ntì ẹ̀, jẹ́ kí mi máa lọ.
Mo ti gbọ́, ó ṣe.
Màá tún wá wẹ̀ láìpẹ́.
Ọmọlára.
Ṣàlàáfíà ni. Ọmọlára, má ṣe rẹ̀ léṣe pẹ̀lú ìrònú yìí. Ọlátúnjí ò sọnù. As a matter of fact, station la ti ń bọ̀ yìí. Àwọn ọlọ́pàá dé aṣọ wa wípé a máa rí Ọlátúnjí.
Ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. How many days? How many days now tá a ti rọ́kọ mi? How many days? How many days now tá a ti rọ́kọ mi?
Ọmọlára.
Ẹ ṣàánú mi.
Ọmọlára. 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 Ẹkú tó ń sin yóò lè ran problem tó wà nílẹ̀ yìí náà. Police station la ti ń bọ̀. As a matter of fact, a tó ti pinnu wípé a máa lọ sí TV station, a máa lọ radio station. Bóyá ká publicize online la fi máa rí Ọlátúnjí, gbogbo ẹ̀ pátá la máa ṣe.
Má ṣe.
Gbogbo wa látà ń ṣe èyí ẹ̀ mú aṣọ ẹ̀ pé kò ní já sásán, ṣàfihàn lọ́kàn balẹ̀.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ṣọ́rọ̀ àwọn ọlọ́pàá ṣe tẹ̀lé ni. Ṣọ́rọ̀ àwọn ọlọ́pàá ṣe tẹ̀lé ọkọ mi ló wá dùn tẹ̀ wá lọ sí TV station.
Ó yẹ kó mọ̀ pé Ọlátúnjí ò ṣàbẹ̀rẹ̀ náà.
Exactly.
Rírí ló máa jẹ́ fún wa, ó ní láti sunkún, ṣùgbọ́n tó bá tún sunkún yìí, ó tún dá problem fún ara ẹ̀ ṣùgbọ́n.
Jẹ́ ká wọlé, Ọmọlára, jẹ́ ká wọlé, fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Ọlọ́run ló ń pín ènìyàn kan ẹgbẹ́ jẹ́ o forí. Ọlọ́run ló mọ ohun ènìyàn kan ò mẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ o.
Ọ̀kadà ọ̀kadà
Àjọrìn láyé a ò mórí ọlọ́rọ̀ o.
orí lórí oṣooṣù yá oṣooṣù ọ̀kadà oṣooṣù bàbá oṣooṣù ìyá yẹ oṣooṣù oṣooṣù oṣooṣù.
Orí mi máa yà mí wèrè o. Onídàájọ́, onídàájọ́ o, onídàájọ́ o lọ́ba mi.
Àtúntì bá sọ̀rọ̀ ẹ báyìí olóṣì. Ọmọ mi sẹ́!
Ó ń bọ̀,
Ọmọ mi
Jẹ́jẹ́.
Látúnjí.
Bìnìyàn bá ń yọ̀lẹ̀ dà, ohun rẹ̀ á máa yọ wọ́n ṣe.
Mr. X, ò mọ̀, ò mọ̀, ò mọ̀ mi.
Bọ́ bá yọ̀ lẹ́dà, ohun burúkú á máa lóore lọ. Wo inú mi mo mọ̀ mẹ́mọ́ mẹ́mọ́ nu ẹnìkan. Ó ṣe ènìyàn ẹ ṣe jẹ́jẹ́ ó ilé aláyọ̀ yìí kó má di kíkan o. Ilé aláyọ̀ yìí ó kó má di kíkan. Ilé aláyọ̀ yìí kó má di kíkan o. Ilé aláyọ̀ yìí kó má di kíkan. Onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, èèyàn ẹ ṣe jẹ́jẹ́. Èpò lẹ́nu àlìkámọ̀ yẹn òun àóyọ̀ wo ègbù ìwà tó gbìn wá kẹsàn-án.
Mr. X. Ah, ìyálàjà ẹ̀, ìyálàjà ẹ̀, ìyálàjà ẹ̀, ìyálàjà ẹ̀, ìyálàjà ẹ̀.
Ẹ ò fura ní olóòótọ́ ìlú lòṣìkà ìlú yẹn o, olóòótọ́ kì í pẹ́ ń pò ṣe gbọ́.
Ìyálàjà ó fẹ́ jẹ oúnjẹ mi jẹ, ó lè ṣe. Ó fẹ́ jẹ oúnjẹ mi jẹ.
Olóòótọ́ kì í lẹ́ni lẹ́yìn ṣe gbọ́.
Ó fẹ́ jẹ oúnjẹ mi jẹ.
Wèrè dùn wò kò ṣe é bí lọ́mọ o.
Ó lè ní ẹ, ó lè, ó lè ìyálàjà.
Ti agbára bàbá tí ń torí ọmọ tuntun jáde, gbogbo ibikíbi tí Ọlátúnjí ọkọ mi bá wà ní sáà àti àkókò yìí, ó yẹ bá mi darí ẹ̀ wálé, ó yẹ bá mi darí ẹ̀ wálé. Igbá tá a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́, àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í fàya. Ẹ̀yin lẹ ní ọkọ̀ ọba àti ìjòyè. Tó bá rí bí Ọlọ́run, gbogbo ibikíbi tí ìṣẹ̀dá Túnjí bá wà ní sáà àti àkókò yìí, ó yẹ bá mi darí ẹ̀ wálé, ó yẹ bá mi darí ẹ̀ wálé, ẹ bá mi darí ẹ̀ wálé. Aburú kankan ò gbúdọ̀ ṣe ọkọ mi, aburú kankan ò gbúdọ̀ ṣe ọkọ mi. Ẹ bá mi pa ọ̀nà mọ́ fún, ẹ bá mi pa ọ̀nà mọ́ fún, ẹ bá mi pa ọ̀nà mọ́ fún. Ó jáde kò délé, ó roko kò dóko, kó má ṣe jẹ́ ti ọkọ mi, kó má ṣe jẹ́ ti ọkọ mi, kó má ṣe jẹ́ ti Àkànní mi, kó má ṣe jẹ́ ti Ọlátúnjí mi. Ọlọ́run yè, Ọlọ́run yè, Ọlọ́run yè, Ọlọ́run yè, ọba tó ń torí ẹni tí ò sunwọ̀n ṣe. Ẹ bá mi darí ẹ̀ sílé, ẹ bá mi darí ẹ̀ sílé. Olúwa Ọlọ́run májẹ̀mú, orí mi ò gbúdọ̀ burú, ìṣẹ̀dá mi ò gbúdọ̀ gba àbọ̀dè, mi gbúdọ̀ fojú sunkún ọkọ, mi gbúdọ̀ fojú sunkún ọkọ o. Ẹsẹ̀ tí ọkọ mi fi rìn jáde kúrò nínú ilé yìí, òun náà ni kò fi rìn padà wọnú ilé wá bá mi. Lágbára Ọlọ́run, ibikíbi tí wọ́n Ọlátúnjí bá wà ní sáà àti àkókò yìí, kò bẹ̀rẹ̀ sí ní mọ̀nà lé, òǹgbẹ ilé kó bẹ̀rẹ̀ sí ní gbẹ, àrùn ilé kó bẹ̀rẹ̀ sí ní yún ẹ́. Láti wákàtí ọ̀wọ̀ yìí, mo rún afẹ́fẹ́ níṣẹ́, afẹ́fẹ́ ọ̀rọ̀ yìí kó bẹ̀rẹ̀ sí ní kún ẹ̀ lára, kó bẹ̀rẹ̀ sí ní kún ẹ̀ lára. Ọlátúnjí, níbikíbi tí o bá wọ, ìṣẹ̀dá ẹ̀ kó má ṣe gbà bọ́dẹ̀. Ọlátúnjí, níbikíbi tó bá wà ní sáà àti àkókò yìí, ìṣẹ̀dá ẹ̀ kó má ṣe gbà bọ́dẹ̀, kó má gba ìtura, omi ara ẹ̀ kó gba ìtura, ẹ̀jẹ̀ ara ẹ̀ kó gba ìtura, kó gba ìtura, kó rí ìwòsàn níbikíbi tó bá wà. Ọlátúnjí, ó sọ mí olóhùn bọ̀ ló sọ Ọlátúnjí padà wálé kó wá bá mi lórúkọ Jésù. Gbogbo ibikíbi tó bá wà ní sáà àti àkókò yẹn, Ọlátúnjí kó bẹ̀rẹ̀ sí ní rántí ilé, kó bẹ̀rẹ̀ sí ní rántí ilé. Olúwa Ọlọ́run yè, mo dúpẹ́ o, mo dúpẹ́ torí pé ti dọ́kọ̀ mi padà fún mi. Mo dúpẹ́ torí pé mo ti gbọ́ Ọlátúnjí mi padà. Mo dúpẹ́ torí pé Ọlátúnjí ti padà wá bá mi láyọ̀ àtàlàáfíà. Ìṣẹ̀dá mi ẹ ṣé, ìṣẹ̀dá mi ẹ ṣé, yá bí amòde ọ̀run, ibikíbi tọ́látúnjí bá wà, ẹ bá mi wá rí o, ẹ bá mi wá rí o. Gbogbo ẹ̀yà bí amọ̀ ọ̀dá mi pọ̀ àwọn tó ṣíwájú tí wọ́n jẹ́ bá mi fún Ọlátúnjí rí o.
A ò mórí ọlọ́rọ̀ o. Orí mi máa yà mí wèrè o. Ẹ̀dá mi mẹ́ máa fẹ́. Onídàájọ́. Wèrè dùn o. Onídàájọ́ o. Onídàájọ́ o lọ́ba mi. Ó mọ̀. Onídàájọ́. Onídàájọ́. Onídàájọ́ o. Ẹ ṣe jẹ́jẹ́.
Yálàyà ẹ̀. Mr. X.
Bìnìyàn bá ń yọ̀lẹ̀ dà, ohun rẹ̀ á máa yọ wọn ṣe. Bọ́ bá yọ̀lẹ̀ dà, ohun burúkú á máa lóore lọ. Wo inú mi mo mọ̀ mẹ́mọ́ mẹ́mọ́ nu ẹnìkan. Ó ṣe ènìyàn ẹ ṣe jẹ́jẹ́ ó ilé aláyọ̀ yìí Kó má di kíkan o. Ilé aláyọ̀ yóò kó má di kíkan. Ilé aláyọ̀ kó má di kíkan o. Aláyọ̀ yìí kó má di kíkan. Onídàájọ́ ń bọ̀. Onídàájọ́ ń bọ̀.
Jálàjẹ jálàjẹ.
Onídàájọ́ ń bọ̀. Èèyàn ẹ ṣe jẹ́jẹ́.
Ọmọlára, ṣó fẹ́ fẹ́ kún ṣe ra ẹ léṣe ni? Má fi ìrònú para ẹ̀ náà. A ti lọ sí church, a ti lọ sọ́dọ̀ àfà, wọ́n ti sọ fún wa pé Uncle Túnjí ò sọnù, pa máa rí wọn. Kí ló wá fẹ́ kún, kí ló dé?
Ìrònú ṣá, mi ìrònú, mo wà okay. Kí ọmọkùnrin tó tó yẹn kó jáde kúrò nínú ilé, kó má padà wọlé for good 7 days. Ó ní kí n má ronú. Ilé tó jẹ́ wípé mi àti ọkọ mi la jọ ń gbóhùn ara wa. Ó wá dílé tí mo gbóhùn ara mi nìkan. Sọ fún mi, kí ló tún kù mí kù? Kí ló kù mí kù? Ó ti tán. Ọlámítúnjí nìkan ni ẹ̀mí tí mo fi ń mí.
Ọmọlára, ó yẹ kó mọ̀ pé mi ò lè tán ẹ̀. Mo assure ẹ pé ẹsẹ̀ tí Uncle Túnjí fi rìn kúrò nílé yìí lọ́ tún máa fi rìn padà wá sínú ilé yìí lágbára Ọlọ́run. Má sunkún mọ́.
Kí ló ń sọ lẹ́nu tí kò dùn yìí? Ṣé torun tí mò ń dá sùn ni kí n sọ ni? Tàbí tó ń jẹ tí mò ń dá jẹ? Tàbí tí gbogbo inú ilé tó ṣòfò? Ọlámítúnjí, ìwọ fúnra ẹ mọ bí mi àtọkọ mi ṣe ń live life ara wa. Pé gbígbín fa ìkara wọn á tẹ̀lé lèmi àtọkọ mi. Ká sọ pé ọmọ tún ti wà ń bẹ̀ ni màá rí nǹkan fi ṣe kejì ara mi. Ó wá kí mi sí ojókòó, tó bá dìde tó bá lọ, èmi nìkan ló kù. Ṣé tí gbogbo èèyàn bá ń tọ́ mi, ṣó yẹ kí wọ́n tún máa tọ́ mi ni?
Ọmọlára,
Kí ló dé tọ́lá mi tún jí fi mí sílẹ̀? Àkànní mi, níbo ló wà? Kí ló dé tọ́lá mi tún jí ṣe báyìí fún mi?
mi ì lè tán ẹ, Ọmọlára.
Ó ti tán, ó ti kù mí, ó ti kù èmi nìkan. Ó ti tán, kò sí kankan fún mi mọ́, kò sí kankan fún mi mọ́, ó ti kù èmi nìkan.
Ọmọlára, mo assure ẹ pé ẹsẹ̀ tí Uncle Túnjí fi rìn kúrò nínú ilé yìí náà lọ́ tún máa fi rìn padà wá fúnra wọn. Jọ Ọmọlára, mi ì fẹ́ kó sunkún mọ́, mi ì dẹ̀ fẹ́ kó ronú kankan mọ́. Ṣó ti gbọ́?
Ó ní kí n má ké mọ́, mi ké.
Má kì í mọ́, jọ.
Ṣé bó ti ń lọ? Ṣebí tó bá lọ tó ṣe bó tún ké mi nìkan, kí n tún kó mọ́.
Jọ.
Mo ti gbọ́.
Pẹ̀lẹ́.
Ó ṣe, ó ṣe, ó ṣe.
Mo ní láti máa lọ, ṣùgbọ́n màá tún wá yọjú sí ẹ láìpẹ́.
Mo ti gbọ́. Ó ṣe gan.
Uncle Túnjí fúnra wọn báyìí lágbára Ọlọ́run àfẹsẹ̀ ara wọn ìwọ́nú ilé yìí.
Mo ti gbọ́.
Ẹsẹ̀ wọn tó fi rìn jáde nínú ilé yìí fúnra wọn tó máa fi rìn padà wá sínú ilé yìí lágbára Ọlọ́run.
Ah, pásítọ̀ ti sọ bẹ́ẹ̀, pásítọ̀ ti sọ bẹ́ẹ̀.
Ṣó gbọ́?
Mo ti gbọ́ sẹ́yìn, mo ti gbọ́. Mo ti gbọ́, wọ́n ti sọ ní church. Mo ti gbọ́. Ah, wọ́n ti sọ. Mo ti gbọ́. Ó ṣe ọ̀rẹ́ mi.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run gbọ́pẹ́ wa o. Ju gbogbo ẹ̀ lọ, gbogbo tó ti ṣẹ́, Ọlọ́run nìjú tó padà mọ́. Àwa fàánú ẹ̀ bá ń gbé lẹ́yìn ilé torí náà máa lè ó ṣeré bàdà yóò ṣe rọ̀ lẹ́yìn ìgbà tí ìnira bá wáyé, ìdẹ̀kùn Ọlọ́run tó ń bọ̀ ní. Ṣùgbọ́n kí ni àjò ètò rí bó ṣe rí yìí? Kí ni nǹkan tí ẹ rántí kányìn kó tó di pé ọ̀rọ̀ dà bó ṣe padà dà?
Nǹkan tí mo kàn
Tí ni wípé ìjọ yẹn mo múra láti lọ sílùú wa. Ìyàwó mi sìn mí dẹnu mọ́tò. Bí mo wá ṣe ń drive lọ lọ́nà, nǹkan kan sá sí mi lára.
Kí ló ń ṣẹlẹ̀ gan? Ó kàn ń fún mi punishment ni. Kí ló ń ṣẹlẹ̀? Ọjọ́ ọ̀la fi pilẹ̀ ṣe wèrè ká tó bẹ̀rẹ̀ sí ní. Ah, kí ló ń ṣẹlẹ̀ gan? Ó dẹ̀ consider mi.
Bó máa ń sọ fún ẹ, relationship tó ń wo yẹn kò ń ṣe kan tí àwọn máa kọ̀ bẹ́wọ̀ gìjà. At least wàá fún mi ní little time kí n tiẹ̀ ro dáadáa náà ẹ́.
Bẹ́ẹ̀ wọ̀ kìjà báwo after 5 years? Èmi àti ẹ ti mọ́ra nísìnyí, gbogbo ilẹ̀ ta sí náà. Ah, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ó mọ̀ kan, kò fún mi lẹ́sẹ̀ kan péré, at least máa fún ẹ lẹ́sìn gbà yẹn.
One week ló ṣẹ̀ṣẹ̀ máa ro. Consider nǹkan tó fẹ́ consider nísìnyí. Sọ fún mi ká dẹ̀ bẹ̀rẹ̀ sí í fẹ́ra.
Ó lè ní ẹ̀kọ́ ṣe pé onífẹ̀ẹ́ mi náà nǹkan tó ranjú mọ́ lélẹ̀ kókó rẹ̀ sọ̀hún.
Wẹ̀, ó wà ń bẹ̀ náà, ó wà ń bẹ̀ bọ̀ òun gan kọ́ ni priority. Mo love ẹ.
Hello brother.
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
Okay, kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, I'm very sorry. I'm very sorry to bother you. Ṣé wàá okay? Ẹ pẹ̀lẹ́.
Ọjọ́ àpẹẹrẹ.
What?
Kí ni? Kí ni?
X level yìí.
Designer ni.
Ẹ designer ni náà.
Ẹ mọ Mr. X.
Mr. X báwo? Èmi wọ mo wọ boutique tí mo raṣọ ni.
Ah, ẹ mọ̀ yàn. Mo ti ń wá designer yìí for the past 10 years, mi ò rí.
Wow.
Báwo?
Ah, ẹ mọ̀ kan, ẹ ṣe fífọ̀ kan fún mi. Ẹ káwọ́ yín sókè, mi fẹ́ wọlé bẹ́ẹ̀ nìyẹn.
Kí ni? Kí n káwọ́ sókè.
Ẹ kàn ṣe báyìí.
Ẹ lè wó báyìí náà wó ní.
No, ẹ̀yẹ kàn ṣe bó nìkan tí mo fẹ́ wò kò yé yín, ẹ kàn ṣe báyìí. Ẹ.
Akíndé.
Nǹkan tí mo rántí mọ́ nìyẹn.
Sórí jalali wa lè kira bọ̀dọ̀ Látúnjí, ká máa dúpẹ́ náà ni gbogbo àyíká yìí tá a bá wà. Ṣe rí kó tó di pé aláàrìnrìn àjò tàbí nǹkan kan ṣẹlẹ̀, ká kọ́ fìyẹn sílẹ̀. Láàárín àsìkò yìí sí ọjọ́ tí ẹ rìnrìn àjò yìí, ẹ wà nínú àpéjọ kan, bóyá ẹ ń ṣe bí ìnáwó kékeré kan ní o, àbẹ́báyàn ṣe pọ̀ ni tó jásìkò yẹn gangan, bíi lẹ́sẹ̀ bíi small party.
Àpéjọ.
Like a gathering, party or something.
Èmi ò kí ń lọ sí party bẹ́ẹ̀ mi. Àbí? Nǹkan tí mo kọ rántí ni wípé àwọn ọ̀rẹ́ mi ṣe little surprise fún mi to celebrate my birthday.
Ṣe ẹ lọ́jọ́ òbí tẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ pè ní surprise packaging látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ibẹ̀ ni ìbẹ̀rẹ̀ ìṣòro yìí ti ń bọ̀.
How?
Ṣe rí amúrí nínú istiara tá a ṣe.
Màmí, ohun tí mo rí ẹ̀rí màmí.
Kí ni nǹkan náà?
Màmí, ẹ wá jókòó. Ṣé bẹ́ẹ̀ ní bọ̀dá Túnjí ní owó pọ̀ lọ́wọ́ àwọn? Ṣé bí bọ̀dá Túnjí tán ní kò sówó lọ́wọ́ àwọn? Ṣé bọ́ lọ́ dá fàájì rẹpẹtẹ lẹ̀ báyìí? Wọ́n ṣe ń ṣòwò lábàṣà.
Túnjí rè òun ló náwó fàlàfàlà.
Àwọn títẹ̀ wo yẹn, àwọn títọ́ wọ́n tó wọ́n gidi ni.
Ṣé wọ́n sọ fún mi wípé kò sówó lọ́wọ́ wọn?
Bẹ́ẹ̀ ni, yín lè máa fi mọ̀ pé kò séèyàn mọ́. Kò séèyàn mọ́ káwọ́ ẹni bá nílòkù màmí.
Àṣé olówó kì í fẹ́ kó ló ṣe ní láàárín. Ṣó yẹ kí òun ṣerú ẹ̀ fún mi, Ọlátúnjì, lẹ́ni tó jẹ́ pé bó ṣe dínkù ẹ̀ kò ṣe yín mi. Kò sí wàhálà.
Màmí, ẹ̀yin náà lè ní dandan dandan kí n lọ sí Èkó. Kò sí ní tèmi fẹ́ lọ múlẹ̀ kó màmí. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ẹ̀yin kò ṣáà bá mi tuwó jọ kí n lọ gba támínà màámi. Màá wáyè sí kíọ̀sì kan máa máa ta jẹ̀bú. Owó bá dé nìyẹn màámi.
Ìjẹ̀bú ẹ̀ wo ni kò gbẹ́nu ẹ̀ dákẹ́. Àjàlá ta nàwọ̀ náà kọ́ ló kó gbogbo wàhálà yìí tó jẹ́ ká ọmọ tí ò tó gbó kó máa bẹ́ mi sọ wípé kinní kan ẹ́. A ní o lọ kọ́ṣẹ́, ò kọ́ṣẹ́. Mi bá tiẹ̀ rí èlò kan tùjọ, kó tiẹ̀ wá nǹkan fi ṣe, o tún ní jí bàbá Jẹ̀bú. Kéèyàn máa wá parọ́ fún mi wípé kò sówó lọ́wọ́ òun, kó máa wá bowó nú jẹ́ báyìí. Kò sí wàhálà. Sódà kí wọn náà ṣe máa wọlé wọlé wọlé. Ó yá ó yá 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 yá. Èmi lọ sùn. Wọ́n ló jẹ́ ti sùn.
Àní kò. Ilẹ̀kùn tilẹ̀kùn kó tí gbogbo lẹ̀. Ìwọ Ọlátúnjí, téèyàn bá ṣe ni lóore, oore lèèyàn fi ń san oore. Ṣùgbọ́n mo rí wípé ìwọ ò tiẹ̀ fẹ́ foore san oore rárá. Èmi náà wá kó ẹ lọ́gbọ́n, màá jẹ́ kó o mọ̀ wípé ayé ló bá mi, mo jù ẹ lọ. Ọlátúnjí o, wọ́n ní afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàn ju èkó lára. Gbogbo ibi tí afẹ́fẹ́ kíní yìí bá dé báyìí, tó bá wà kó fẹ́ sí ẹ, kó o ya wèrè, kó o sọ ní, kó o máa ṣí èrè, kó o máa síwìn kiri, kí wọ́n má rí ẹ wò. Bẹ́ẹ̀ ni ó ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ní tèdùmàrè, àṣẹ àwọn ìyá mi ni, wọn ò yí padà, ó ti rí bẹ́ẹ̀.
Afa, ọmọ wọn ni mo fẹ́ lọ mú jọ́ tí mo travel. Sábìtù ni mo fẹ́ lọ mú kó wá máa gbé ọ̀dọ̀ mi torí wọ́n ló ń dá wa lálẹ́ lábúlé.
Hey.
Pé kí n dẹ̀ mú wá sọ̀dọ̀ kí n máa train ẹ̀ kóun náà lè jẹyàn fún rẹ̀.
Ah, lọ má jà ṣoore ṣe o.
Ìdí rèé o tá a fi máa ń báwọn èèyàn sọ̀rọ̀. Òtítọ́ dude bí mọ́tẹ́jìd ká yí síbi ayé yí sí léyìí tí ọba ti bẹ̀sìn jẹ́, ànábì sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n sẹ́yìn rí polówó ọjà tá a pè lágùnmu òwò, kì í ṣe kéèyàn pariwo oríire rẹ̀ síta. Ọlọ́run ní ìṣe àrùn gínà mìíràn sùkúrù ká máa sọ orí tọ́lọ́run bá ṣe fún wa fún Ọlọ́run àfi ń dúpẹ́ ni. Ọlọ́run ló fẹ́ ká sọ fún òun, kì í sáwọn ènìyàn. Bẹ́ẹ̀ ṣe ń ṣènáwó tán náwó yẹ̀fuyẹ̀fù tán ń sàríyá, bẹ́ẹ̀ ṣe ń ṣe làwọn kan ń gbé tán sẹ̀ǹdẹ̀ sórí social media. Òun la sọ fáwọn ènìyàn ọ̀pọ̀lọpọ̀ kíyàwó ẹ̀ tó lóyún yóò rìkọ́ọ̀dù ẹ̀, bóyún bá ṣe ń germinate yóò máa rìkọ́ọ̀dù ẹ̀. Níjọba ṣe scan, ọkùnrin ni obìnrin ni ìbejì ni ìbẹ́ta ni, instead tí ó fi dọwọ́ bo su ọwọ́ iṣu tọ́lọ́ ń ṣe fún un jẹ, yóò tó máa polówó ẹ̀ sórí social media náà ni. Ọjọ́ òbí bọ́mọ ṣe ń bọ̀ ẹlòmíì ọ̀yà yóò gbé síta. Ibi tẹ́yìn tí ń dunnú pẹ́ ẹ ra mọ́tò, ilẹ̀ tó tó ń bí lọ́mọ ní ti ń sunkún àìrójẹ kan jẹ lójúmọ́, tó wàá rí tẹ́yìn yọ̀ tẹ́ gbé sórí atẹ́gùn. Ẹni tó ti bẹ̀rẹ̀, tó ti graduate, tó ti ní masters lọ́wọ́ ọdún 10 sẹ́yìn, ẹ̀yìn ní HND ẹ bẹ̀rẹ̀ ẹsẹ̀ léde ẹ polówó ẹ̀ síta pé wọ́n fún 500,000, inú rẹ̀ ò ní dùn. So orí a sì máa béèrè lọ́wọ́ orí, ìwọ̀nba làápò kìkì nítorí Ọlọ́run mọ ọpẹ́ làádú fọlọ́run ní kọ̀rọ̀. Eléyìí ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ nítorí ó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa pé ìwọ̀nba nǹkan là máa tẹ́ sórí atẹ́gùn nítorí ẹni tí àwọn nǹkan yìí jẹ́ ìbànújẹ́ fún. Ọlọ́run ọba láàánú jùlọ kò ní í ṣe orí wa ní ìbànújẹ́ fún wa o. Káyé má bàa kọwọ́ bọ mọ́ wa lọ́wọ́ la fi gbọ́dọ̀ fura ká dẹ̀ ṣe jẹ́jẹ́. Sẹ́yìn wá rí i pé ìrìn àjò ẹ̀dá ó ní sábàbí kọ̀ọ̀kan tí ó gbẹ́dà débi tí ń lọ. Lótìtọ́ tẹ́yìn ọ̀bà ṣènáwó, ẹni tó rà sí rí ìnáwó ò ní rí, ìgbésẹ̀ tó ń gbé kò ní gbé, ṣùgbọ́n gbígbé tó ń wá gbé gbèsè tó dàbí aburú lójú tiwa àwọn èèyàn dáadáa ní lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí lọ́jọ́ tí ìyá ìgbégbèsè tó gbé yìí, ọjọ́ yẹn náà ni àwọn kan ń gbégbèsè bí wọ́n ó sì ránṣẹ́ ẹ̀kú sílé.
Ṣé wàá ló ń béèrè àlàyé? Bẹ́ẹ̀ ni, èmi ni. Good afternoon, sir. Ẹ ra sir, well done. Ẹ kásì sir. Ẹ ra sir.
Ṣé wọ́n lọ ló ń béèrè mi?
Yes, sir, I mean.
Kí ni nǹkan tí mo lè ṣe fún ẹ?
Actually, èèyàn kan ni ó ṣe nǹkan tí ò dáa sí mi. In fact, ọ̀rẹ́ mi ni. Ṣùgbọ́n kò ń ṣe ọ̀rẹ́ mi mọ́. Ó ń yàn mí jẹ ní mímọ́ nǹkan tí mo ṣe fún tí mo fi deserve irú ẹ̀. Iṣẹ́ jọ dà á pọ̀. No, mo gbéṣẹ́ fún èmi gangan, mo níṣẹ́ mo wá gbé fún pé kó ṣe. Ó dẹ̀ promise kó máa fún mi lówó. Ó dẹ̀ iṣẹ́ tó dẹ̀ gbàgbó, òun nìkan dẹ̀ dáná. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá ń deal pẹ̀lú ẹ̀ sà.
Kí ni àwọn nǹkan tó fẹ́ ká ṣe fún un?
Kẹ́ bá mi discipline ẹ̀, bóyá kẹ́ bá mi kàn lẹ́sẹ̀, Kó máa àbí apá kó máa lo crutches àbí kẹ́ ẹ fọ́ lójú kan, kójú kan máa ríran mọ́, kó lè mọ̀ kó mo ṣàfẹ́ kó mọ̀ pé òun ti ṣẹ̀ mí.
Ọ̀gbẹ́ni,
Yes sir.
àwa ò kì í fọ́ ráyàn lórí bíbá.
Mo mọ̀ sir.
Èmi máa ń pààyàn ni. Nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ni kò sọ fún mi. O gbọ́?
Ẹ ṣé kò sí option míì lẹ́yìn kẹ́kọ̀ọ́ pátọ́ yín yẹn? Kò àwọn èyí tí mo kọ́kọ́ state yẹn kò ń ṣe option tẹ́ lè consider.
Wá ọ̀gá, Moscow ní bí à ń ṣeré ń bí o, àwa ń pààyàn ni.
Ok, Moscow níbí. Ok sir, ẹ sir, ẹ bá mi pa. Ẹ ní kódà bó jẹ́ ní náà àbí ọ̀la anytime kó ẹ bọ̀ ẹ tètè bá mi ṣe.
O ti gbà.
Yes sir.
Ṣé o mọ iye tí mò ń gbà?
Rárá, wọ́n ní pé tí n bá dọ́dọ̀ yín náà lè máa sọ iye tẹ́ máa gbà fún mi.
Bá mi sọ nǹkan tí mò ń gbà fún. Ó bá explain fún ẹ.
Ikú dé.
Àwọn olórí burúkú yẹn sí ní tòótọ́.
Mi ìpàrọ̀ kò sí bẹ́ẹ̀.
Ó sá fún kú ni, ó nọ́mà. Fẹlá Aníkúlápó gan Kútì, ikú pa, ó máa padà kú náà ni.
Àlàyé ẹ ká fi lè pààrọ̀ kò lẹ́ẹ̀dẹ̀.
Ẹgbẹ́ wá fi mí pààrọ̀ ọkọ̀ ẹjọ́.
Má ṣe bẹ́ẹ̀. Ìka tó bá ṣẹ̀, òun lọ́ba máa gé. Ó ti yẹ, aláì.
Kò sílé ní ìparọ́ ẹjọ́ o, kò sílé o. Ẹjọ́ ṣàánú mi, ẹ má fi pààrọ̀ kọ̀kọ̀ sílé o. Ah, dádì mi, ṣé báwọn èèyàn ṣe níkà tó lélẹ̀? Ah, imú níkà o, kò jẹ́ agbóòrùn àṣebi rárá ní àwọn ọ̀rẹ́ tó súnmọ́ yàn pẹ́kípẹ́kí.
Ṣẹ̀wá rọ́lọ́ báyìí? Ṣùgbọ́n o, nítorí dáadáa tẹ́ ẹ ti gbáyé ṣe, Ọlọ́run rí gbogbo bẹ́ẹ̀ ìṣòro pọ̀ sẹ́yìn pọ̀ ní alámọ̀nìkàìb wa sa'adat ó wà ràmánì rọ̀ yìí. Gbogbo tá a ṣe kọ̀kọ̀ lórí àti tá a ṣe gbangba, ọ̀sàbùrú ó ṣe rere, gbogbo ẹ̀ hàn sí Ọlọ́run kedere. Ọlọ́run á wò pé oore tẹ́ gbáyé ṣe, ẹ gbọ́dọ̀ jèso fínkà. Àwa àfi tó ṣẹlẹ̀ sí tọ́jú aburú lójú àwọn èèyàn, àwa àfi fi pamọ́ Kẹ́mi yín tó lè wà lórílẹ̀, nítorí pé ìwúlò tó pọ̀ tẹ́ ẹ̀ tó sí fọ́lọ́run lórílẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ ìdàbí ọ̀dọ̀ ànábì Ayúbù ni o, tí Bíbélì pè ní Job. Ṣe rí nígbà tó lọ sínú àìsàn tí bànújẹ́ lọ, lẹ́yìn ìgbà tí bànújẹ́ di padà tán tó kúrò lára ẹ̀, Ọlọ́run á dá gbogbo oore tó ní lọ́wọ́ tẹ́lẹ̀ tí ń bànújẹ́ pé ó ti lọ, Ọlọ́run á dá padà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀gbẹ̀rún. Bá a ṣe múrí fún yín nìyẹn pé dáadáa yín yóò wà pọ̀ kọjá táwọn èèyàn wò tẹ́lẹ̀ tí bànújẹ́ ń dé bá wọn tẹ́lẹ̀ lé lórí. Ìyẹn ilé àfọ̀látúnjí, ẹ mọ̀ sí yẹ, Ọlọ́run àkúnlẹ̀ fún òun lẹ́ẹ̀ lọ dúpẹ́ fún. Ṣe rí lẹ́yìn eléyìí, ẹ padà pàwọn èèyàn wàá bá yín dúpẹ́ oore, nítorí pé dáadáa tó kù ti lẹ́yìn. Ṣùgbọ́n o, ẹ̀kọ́ lọ́lọ́run fẹ́ kọ́ wa lórí ọ̀rọ̀ yín. Àkọ́kọ́, ká má expose ara wa sáyé. Èkejì, ẹni tí ń retí oore lọ́dún èèyàn tó ò tí ì ṣe, kọ́ máa ronú pé bọ́yọ́ lọ́run ni ò tí ì lo ẹni yẹn ló ń sábà bí òun, kó lè farabalẹ̀, kó lè jèrè iṣẹ́ rẹ̀. Ẹ̀kẹta, èèyànjọ́ rẹ̀ ni èèyànjọ́ alábàágbé ni, ká má ronú pa afẹ́ gbẹ̀mí ara wa. Ẹ̀yẹ ẹ̀wẹ̀sán tó dé bá ẹni tó ń tó rókò náwó ọbí sí, nítorí pé a ti sọ pé orí ìrìn àjò ayé yín ìlówó ti kan sáàrù Ọlọ́run. Ẹ̀wẹ̀sán tó bá ẹni pé náà jèrè sí ọwọ́ ẹ. Ẹ wọ àwọn tán ránṣẹ́ ẹkú tán wá fi lọ yìí, tán náà jèrè sí ọwọ́ wọn. Èrè sẹ́tẹ̀ yìí náà wà padà jẹ́ ní dáadáa tí ọba adé lọ́tún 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 báyé, nítorí pé ẹ̀sìn dáadáa, torí tí ọba sí ẹ̀yìn ẹ̀yìn náà wò bóyá ru olóore tiwa iná bóyá bá ti lọ. Ẹ̀wòrú dáadáa ti di dáadáa, alìjẹsà ní sá iná ní sá olóore ò lè kú kó kàbùkù sí ọmọ mi.
Ẹ̀yin náà ṣèyàn bẹ́ẹ̀, ẹ ṣèyàn bẹ́ẹ̀, ẹ̀yin náà ti ṣòro fún mi jìnnà. Ẹ wo daddy mi, mi ò Tún sọ fún yín gan, yàtọ̀ sí owó ilé tó san, àìmọye nǹkan tí bọ̀dọ̀ Ọlá tún ṣe fún mi lẹ́yìn ìgbà yẹn tí mi ò sọ fún yín.
Allah akbar.
Irọ́ bọ̀dọ̀ Ọlá ṣèyàn, òun lèmi náà ṣe ní máa dúró tì yín títí tára yín máa fi yá.
Allah akbar.
Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi.
Walillahi alhamdu shukra. Walillahi alhamdu shukra. A'udhu billahi minash shaitani rajim.
Wà ní rírọ̀ ẹ̀ mọ́. Gbogbo ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́.
Bismillahir Rahmanir rahim.
Onídàájọ́, onídàájọ́ o, onídàájọ́ o, lọ́ba mi Èdùmàrè. Àdákẹ́dájọ́ o, Ọlọ́run máa níjẹ́ bẹ́ẹ̀ o. Onídàájọ́ o, lọ́ba mi. Ọba tí kì í gbẹ̀bí fáláre o. Ọlọ́run kì í ṣe ènìyàn. Ọba tí kì í gbáre fẹ́lẹ́ bí ni. Ọlọ́run dàbí ènìyàn rárá. Ọba mi arínúròde o, yóò dé dájọ́ yẹn o, bó ṣe tán. Akẹ́sàn ìwà tó bá onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, ẹ̀dá ẹ ṣe jẹ́jẹ́. Onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, onídàájọ́ ń bọ̀, ẹ̀dá ẹ ṣe jẹ́jẹ́. Báńkẹ́ fi sùn ti dé. Ọlọ́run ló ń pín ènìyàn kan ẹgbẹ́ jẹ́ o mórí. Ọlọ́run ló mọ ohun ènìyàn kan ò rẹ̀ ṣe jẹ́jẹ́ o. Àjọ rìn láyé, a ò mórí ọlọ́rọ̀ o.